Mo tún kí wa o, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè lólùkọ́ àgbà.
Àti ṣe bí Ọ̀yọ́ làárí ẹṣẹ dúró ní dáyín. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Kíní sí lọ́mọ erin tí ń fọlá yagi. Ọ̀yọ́ ló ní kárìn ká sẹ́pá ló ní ká gbẹ́sẹ̀ kó yẹ èèyàn. Èmi kì í lálẹ́ di Ọ̀yọ́. Òkú Àlàkẹ́ ọmọ àfòkúràlú. Fún àbá mẹ́rin sóhun òkúhùn erin ni. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu. Òkú ọmọ atakajarolo. Òkú Àlàkẹ́ kẹsọ sílẹ̀ àwọn òwá ẹni mọ́. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu.
Àkọ́kọ́ ò, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yà alátìlẹyìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tó ṣe wípé àtìlẹyìn tó gbọgbọ́n lẹ̀ ń ṣe fún olùkọ́ àgbà ìyọ̀n Lájí Abbas pé bóun ni àṣà àti ìtàn wa, bóun ni ò ṣe ní di ohun ìgbàgbé. Èmi náà wàá kọ́ Ọlọ́run ọba ni o, ní tí màá fi wá jọra mi lójú, Ọlọ́run ò ní jẹ́ kí n lè ṣe. Lẹ́ẹ̀kan sí mo tún kí yín kó àbọ̀ sórí ètò wa, ètò yín, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas.
Àwọn àgbàkan àgbàkan wọ́n ní kí n dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́. Gbogbo òṣì ló wọ́dí ń lọ́wọ́, ìṣú wọ́dí ń lẹ́nu, oníkọ̀ kálukú ọmọ ogun ọ̀la. Ìgbà tí ṣe wọ́dí ń lọ́wọ́ wọ́dí ń lẹ́nu tán ni mo bá gbéṣe lọ́jà àwọn ọ̀rà, mo gbéṣe lọ́jà àwọn òjẹ́. Wọ́n ní ká tó jẹ́ṣẹ́ àdọ̀bálẹ̀ ká nílé oníkọ̀ kálukú ọmọ ogun ọ̀la náà ni ọmọ afitọ̀ yẹyẹ ṣàlejò.
Bóyá ìyẹn ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò Ìtàn Yorùbá ní ìkànnì Facebook yìí. Abala méjì ní abala ètò yìí. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú, níbi tá a ti máa ń sọ fún wa o àwọn nǹkan tó rújú, àwọn nǹkan àrísàmì àti àwọn nǹkan tó ṣe yí pé bóyá sì wí òwe ni àbá sì gbọ́ ọ̀rọ̀ àbá sì pa òwe ní ilẹ̀ Yorùbá, pẹ̀lú àwọn nǹkan tó pé tá a bá gbọ́ àbí tá a bá fi hàn wá yóò máa jẹ́ nǹkan ìyàlẹ́nu. Abala ẹlẹ́ẹ̀kejì wá ní abala ìwádìí ìjìnlẹ̀ tá a ti máa ń sọ fún wa ìtàn tó jójúlówó tí kì í ṣe àlọ́, tó ṣe pé ojúlówó ìtàn la máa ń sọ ní tààràtààrà ní abala ẹlẹ́ẹ̀kejì. Pẹ̀lú èyí náà wá lè ṣe àtìlẹ́yìn fún wa nípa wípé gbogbo ohun tí ètò tá a bá ń ṣe, ẹ máa bá wa share rẹ̀ fún àwọn èèyàn tó pé káwọn náà bá lè máa jẹ àǹfààní rẹ̀. Bákan náà ni apá kìíní àti apá kejì ìtàn Ìbò Olúyọ̀lé tá à ń bá bọ̀ yìí, ó ti wà lórí YouTube Ìtàn tó Yorùbá. Bákan náà a sì tún lè wà lórí Facebook yìí náà pẹ̀lú láti lè wo apá kìíní àti apá kejì kó bá lè yé wa. Ọlámilẹ́kan pọ̀ mò ń wò bọ̀ yìí ni.
Káàró lé bàbá o.
Ẹ ǹlẹ́.
Káàró lé bàbá.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ kú ètò.
Àwa nu Ọlọ́run ló lè tó àwa nu. Ó fi kalẹ̀ sí, fi kalẹ̀ sí.
Ẹ kú ìfìdí òótọ́ múlẹ̀ fáwọn ọ̀dọ́ ọ̀sìn.
Ẹ ṣé
pé ìtàn àlọ́ là ń gbọ́ tẹ́lẹ̀. Nígbà tá a ti wá bẹ̀rẹ̀ sí í gbọ́ yẹn gbá òótọ́ leléyìí. Ó sì tó bí aago 2 mo dúró dé ìpè lónìí àbí kí wọ́n á bá yín ní ilé gbohùngbohùn tẹ́ ti ń sọ̀rọ̀ yìí. Àwọn ìbéèrè ń tawọ́ tasẹ̀ nù tèmi gan tí mo ní láti béèrè lónìí.
Ọlámilẹ́kan ọ̀kàrẹ̀ Wòye ijọ́ mélòó kan lèmi àtọmọ méjèèjì rẹ̀ ìní Ọlọ́run bá ń sọdé láyọ̀, ọlọ orí ìdálẹ̀.
Bàbá.
Wòye àná ni èmi àti Babájídé Álímì lájọ wà ń bí. Kò sí nǹkan míì, irọ́ táwọn èèyàn ń pa fún wa nípa àtàn ti pọ̀ jù. Ihun tó jẹ́ kí n dìde nu. Ó rí pé mo ti sọ fún ọ rí, kì í ṣe pé mo lọ kọ́ ẹ̀kọ́ ọ̀tàn, iṣẹ́ tọ́lọ́run rán mi ni. Ká tọpinpin nǹkan nígbà bẹ̀rẹ̀, mo kọ̀wé bí oríṣi 10 wá tí mo fi hàn àwọn èèyàn nígbà lápá kìíní. Lẹ́yìn ìgbà náà tó wá lọ ọgbọ́n àtinúdá kọ́rọ̀ ọba lè yé. Kí ni mo wá fẹ́ sọ bọ̀ ni wípé abala méjì mo pe abala ètò yìí, àti ní tí mo wá fẹ́ ṣàlàyé fún wa lónìí ní abala àmọ̀dájú, òun náà ni ọ̀rọ̀ kan tá a máa ń sọ yìí pé àìlọ́ràá ògògò kì í ṣẹgbẹ́ adigbẹ́nákú.
Àìlọ́ra ògògò
kì í ṣẹgbẹ́ adigbẹ́nákú.
Ìwà ń túmọ̀ bàbá ẹ̀ là yàn á bàbá.
Àṣìṣe ọ̀rọ̀ ni. Ẹ̀yin tá a bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin náà láǹfààní ẹ máa bá wa share rẹ̀ fáwọn èèyàn torí pé kó bá lè jẹ́ àǹfààní fún àwọn míì kí wọ́n bá lè mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ètò. Àìlọ́ra ògòǹgò kì í ṣẹgbẹ́ adigbẹ́nákú, àṣìṣe ni bí Yorùbá ṣe ń wí kọ́. Àkọ́kọ́, ògòǹgò ẹyẹ ni, òun ni Yorùbá gbà pé òun ló tóbi jù nínú ẹyẹ.
Ẹ máa ní ògògò bá bẹ́ẹ̀ yẹ.
Adigbẹ́nákú kòkòrò kékeré kan ni, inú bí ìràwé ìtalẹ̀ báyìí ló máa ń wà. Kí wá ni wọ́n wàá fi máa fi wọ́n á sọ pé adigbẹ́nákú Àìlọ́ràá ògòǹgò kì í ṣẹgbẹ́ adigbẹ́nákú. Tó yẹ pé kódà tó bá gbé kò lè rí gbé toró kéré, ẹnu ògòǹgò sì tóbi, nǹkan tó bá tóbi lògòǹgò lè gbé jẹ. Èyí tí Yorùbá ń wí kọ́hún, ìgògò, àìlọ́ra ìgògò kì í ṣe ẹgbẹ́ adigbẹ́nákú. Ìgògò ní kòkòrò tí máa ń bẹ nínú ọ̀pẹ, àwọn èèyàn máa ń pè náà ní ògòǹgò, kì í ṣògògò, ìgògò.
Àìlọ́ra ìgògò
kì í ṣẹgbẹ́ adigbẹ́nákú.
Kì í ṣe àìlọ́ra ògòǹgò tá a máa ń wí.
Ògòǹgò kọ, àwọn mìíràn tó ní ògòǹgò, wọ́n tó fẹ́ ń sí rọ́ o. Ògòǹgò bá bẹ́ẹ̀ yẹ, ògòǹgò, ògòǹgò bá bẹ́ẹ̀ yẹ, kì wá sí o àìlọ́ra ìgògò
kì í ṣẹgbẹ́ ajígbẹ́nákú. Àgbáyé ọ̀dàlẹ̀ bàbá.
Bó ṣe nínú ní abala àmọ̀dájú, ká wá bọ́ sí abala ìwádìí ìjìnlẹ̀ níbi tá ẹ ti gbọ́ ìtàn ti òní. Àwọn èèyàn tiẹ̀ ti ń kí wa, ọmọ Elédùmarè àwọn ti wà pẹ̀lú wa, Ọlálékan àwọn náà ti wà pẹ̀lú wa, wọ́n kí wa kú iṣẹ́. Abala tá a wá fẹ́ bọ́ sí báyìí ìní abala ìwádìí ìjìnlẹ̀ níbi tá a ti wá ń sọ ìtàn Ìbà Olúyọ̀lé tó ọgbọ́n tó fi wá mi wá. Mò ń bọ̀. Tó fún àǹfààní ẹ̀dá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Mo fẹ́ ká mọ̀ pé ayé gbọgbọ́n, ayé gbẹ̀gẹ́, ṣọ́ra fún èèyàn kó o sì wá kẹ́kọ̀ọ́ nínú ìtàn, kó o sì wá wo bí àwọn bàbá wa ṣe bẹ̀rẹ̀ sáà wọn, kọ́ ọ mọ̀ yìí pé ọ̀rọ̀ àwọn bàbá wa wọn ò yàtọ̀ sí ọ̀rọ̀ àwọn olóṣèlú tàsìkò yìí. Ọlámilẹ́kan, ọ̀rọ̀ àwọn bàbá wa ò yàtọ̀ sọ́rọ̀ àwọn olóṣèlú tàsìkò yìí.
Bàbá mọ̀ ń jẹ́. Àwọn tí àsìkò wọn bá lọ́wọ́ bàbá wa ni.
Wọ́n ṣe jogún ẹ̀ nu. Bẹ́ẹ̀ ni ire ṣe ń bẹ, bẹ́ẹ̀ lẹ́ni ibú ń bẹ, ìwà Abú ń bẹ lọ́wọ́ àwọn baba ńlá wa tó ti lọ. Ìtì ń bẹ lẹ́mìí ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa, ìmọ̀ tara ẹni nìkan ni. Ìjọ wo ni ọ̀wà á dópin? Aburú ipò tí orílẹ̀-èdè èèyàn dúdú bára wọn lónìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọlámilẹ́kan, nígbà bá tẹnubọ àwọn ọ̀rọ̀ yìí ó yẹ ọ dáadáa, torí wípé ó rí i pé mo mẹ́nu bà á ní àná. Mo jó yé wa wípé àwọn Ẹ̀gbá ń bẹ pẹ̀lú àwọn Ìbàdàn. Mo jó yé wa, ọmọ bá mi sí àrẹ tó bá ti ń tẹ̀yún báwọn, ọba ti ń tẹ̀ sí àyẹn yóò máa lọ. Kí kọ́ mọ́ bá gba àsìkò ẹ̀yìn lọ́mọ bá mi tẹ̀, ọba ti ń tẹ̀lé ọkọ̀ kan yóò máa lọ, kọ́ máa lọ káàkiri àgbáyé. Ẹ jẹ́ wá sọ kinní kan fún wa. Àwọn tí ń jọ pilẹ̀ Ìbàdàn tí Ìbà Olúyọ̀lé ń bẹ lára wọn, àwọn Ifẹ̀, àwọn Ìjẹ̀bú, àwọn Ẹ̀gbá àti àwọn Ọ̀yọ́, àwọn ẹ̀yà láti orílẹ̀-èdè mẹ́rin, kódà nínú àwọn Òwu tó ń bẹ nínú wọn, torí Oyèsílẹ̀ Olúgbòde Ọlámilẹ́kan, Oyèsílẹ̀ Olúgbòde onáàpàjẹ́ baálẹ̀ Ìbàdàn, ó sì lo ọdún 13 lórí rẹ̀.
Oyèsílẹ̀
Olúgbòde ọmọ Òwu ni, ọmọ Kúta ni.
Lára baálẹ̀ Ìbàdàn Ẹ̀jẹ̀ ń kọyu náà lẹ̀.
lára baálẹ̀ Ìbàdàn ló wà. Oyèsílẹ̀ Olúgbòde.
Oyèsílẹ̀
Olúgbòde, bẹ́ẹ̀ ni. Káwá lè mọ báwọn bàbá wa ṣe rí, pàápàá àwọn ajagunta. Kò sí tí máa ń bẹ lẹ́mìí àwọn jagunjagun bí wọ́n ṣe kó ẹrú, tí wọ́n kó ẹrù, tí wọ́n kó dúkìá. Kìí ṣe pé ìfẹ́ nìkankan ní bẹ lọ́kàn wọn bí ò ṣe ìfẹ́ tiwọn. Odidi ìlú ọba àdáworo, ọmọlúàbí ọba àdẹrú, ọba tí ń tẹ́ tán máa fọ́ gbà sókè yọ̀ọ̀run kọ́ ọmọ ẹ̀yìn o. Kò sí nǹkan kan tí wọ́n fẹ́ bí kò ṣe wípé bí wọ́n ṣáà ṣe lówó ń tiwọn. Ẹ wá jẹ́ ń bẹ̀rẹ̀. Tá bá wò ní apá kìíní àti apá kejì, bí wọ́n ṣe fi ogun fọ́ Òwu, tó ṣe pé ìjọ Ọ̀yọ́ ni ó ń gbè, tó ṣe pé àwọn Ọ̀yọ́ náà ló sì wá, àwọn Ọ̀yọ́ náà ló wá ran Ifẹ̀ àti Ìjẹ̀bú lọ́wọ́ bí wọ́n ṣe fogun fọ́ odidi ìlú Òwu. Nínú apá kejì mo sì sọ fún wa o bí wọ́n ṣe rí Olówu mú, tó ṣe pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n fi ọgbẹ́ èké àti ọgbẹ́ ẹ̀wẹ́ wọ́n fi rẹ́yìn Olówu. Ètò bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, èyí náà ẹ máa bá wa share rẹ̀ káàkiri àgbáyé, ẹ máa bá wa share rẹ̀ fáwọn èèyàn. Ojúṣe gbogbo wa ni o. Ẹ share rẹ̀ síbi gúrùpù tẹ́ bá wà, gbogbo àwọn ọ̀rẹ́ yín ni ẹ jẹ́ káwọn náà rí. Ẹ share sórí timeline ti yín náà pẹ̀lú lórí profile yín. Mo ní ká wá farabalẹ̀ gbọ́ ìtàn tí mò ń bá bọ̀ yìí. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ìròyìn pé Ọlámilẹ́kan, ọ̀sẹ̀ kan sì ń sọ ọ́ lọ ni.
Bàbá o.
À ń sọ lọ ní lọ́sẹ̀ kan.
Àwa náà ń bẹ pẹ̀lú yín.
Ni mo fi dúpẹ́ lọ́wọ́ Lukman Olújìmí, àwọn ló ṣe onígbọ̀wọ́ ti àná àti ti òní tá a fi lè ń rí wò báyìí. Àwa náà wá lè dìde, jẹ́ ká kàn sí wa torí wípé láti ṣe ètò àwọn tí ń ná wa. Ẹ̀yin iléeṣẹ́ yìí náà sì lè gbé ìpolówó ọjà yín wá. Ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ̀yin náà lè wá ṣe àtìlẹ́yìn fún ètò pé bóò ni ètò, bóò ni ìtàn Yorùbá ò ṣe ní parẹ́. Ìwọ náà sì lè ní ká bọ́ sọ ìtàn ìlú rẹ, o lè sọ nígbàwọ́ ìtàn ìlú rẹ pé ká bọ́ sọ, tó ṣe pé kódà á lọ ìlú rẹ gangan náà láti lọ sọ ìtàn náà nígbà bá ṣe ìwádìí. Àwọn Ẹ̀gbá wa ń bẹ ní Ìbàdàn. Sọ̀rọ̀ àwọn Ẹ̀gbá pé wọ́n sí, a lè pè wọ́n ní ẹ̀yà mẹ́ta. Ẹ̀yà mélòó mo pè wọ́n?
Ẹ̀yà mẹ́ta.
Tàbí ká sọ pé orílẹ̀-èdè mẹ́ta. Ó rí i pé mo sọ fún ọ pé àwọn ìlú àwọn Ẹ̀gbá wọ́n ń lọ bíi 153, 153. Àwa pín wọn sí mẹ́ta, gbogbo wọn ló wá ní olórí wọn kọ̀ọ̀kan. Jẹ́ wọn á mú báyìí. Sórí Ẹ̀gbá Àgbẹ̀yìn, Aláké ni ọba tiwọn. Apá kan Ẹ̀gbá nínú mẹ́ta, Aláké lọ́ba tiwọn.
Ẹ̀gbá Agbẹ́yìn.
Ẹ̀yọ́ olúùlú tiwọn, Aké náà lólúùlú tiwọn. Ibẹ̀ ni Ìjẹun wà, ibẹ̀ ni Kéńtà wà, Ìmọ̀ wà, Ìgbórè wà. Láwọn ìlú tó gbajúmọ̀, wọ́n tún láwọn ìlú míì o, àmọ́ àwọn ìlú mẹ́rẹ̀ẹ̀rin eléyìí wọ́n tóbi dáadáa, wọ́n gbajúmọ̀ ńbẹ̀. Sọ̀wárí Ẹ̀gbá Àgùrà, a tún lè pè ní Gbàgùrà. Àwọn eléyìí Ìlúgùn ń bẹ nínú wọn.
Ìlúgùn.
Ìlúgùn ń bẹ, kìí ṣe Ìlúgùn tì í sí onígbòògùn tútà kọ́kọ́ wọn wá àpà tó lọ sí míì. Ìbàdàn ń bẹ nínú wọn.
Ìbàdàn tí a ń tí a.
Ìbàdàn tò níta tí ń sọ̀tàn ìlú Ẹ̀gbá ni níjọ́. Mo wí bẹ́ẹ̀, mo wí lápá kìíní, mo wí lápá kejì.
Ẹ mọ ìbéèrè, mo kó béèrè wá lónìí lórí ẹ, ó rún lójú bàbá.
Sọ̀bárì Òjé ń bẹ ń bẹ ọjọ́ kan náà nígbà wọ́n tú ìran Ààrẹ Ọ̀nà Kakanfò tàná bá sọ̀rọ̀ MKO Abíọ́lá, wọ́n tú dé Ọjọ́ nìbàdàn. Ibẹ̀ ni ìlú Ẹ̀gbá ni níjọ́un. Ìkà ń bẹ́nu wọn. Ìkà yìí iná mọ̀ pé akọ̀pẹ ìjà yìí mọ́kọ̀ ti kà mọ́ onígbódágbó méjì nígbà Ìbàdàn jọ ń jà. Ìkà náà ó pé méjì o. Ọ̀fà sì ń bẹ́nu wọn.
Sọ́fà ìta máa ń gbọ̀n náà.
Ọ̀fà Ẹ̀gbá ń bẹ, Ọ̀fà tí àwọn Ìbọ̀lọ́ ń bẹ. Ọ̀fà sọ̀rọ̀ àwọn okọ̀ àwọn ìlú fàgbẹ́júwe ní Ìsẹ́yìn ń bẹ, Ìsẹ́yìn odò ń bẹ, Ìkòyí ń bẹ, Ìkòyí igbó ń bẹ. Ìtí máa ń fà ní wípé bóyá àwọn ọmọ ìlú, àwọn oníṣòwò, wọ́n lè so òwò lọ sí àwọn ìlú kan, wọ́n wàá kóra wọn jọ, àwọn náà tún tẹ ìlú, wọ́n wàá máa bẹ láàrin àwọn orílẹ̀-èdè, bóyá ìlú Ìjẹ̀bú wọn lọ o, bóyá Ẹ̀gbá wọn lọ, bóyá Ìjẹ̀ṣà ni o, ìlà fi ń rí Ìjẹ̀bú Jẹ̀ṣà. Ṣùgbọ́n wọ́n wàá máa bẹ lábẹ́ àṣẹ àwọn ọba orílẹ̀ ẹ̀bẹ̀, àwọn wàá kóra wọn jọ pé àwa ni o. Wọ́n sì máa ń ní àmbásádọ̀.
Àyìn aṣojú.
Aṣojú ẹ̀yọ́ àmbásádọ̀ wọn tẹ́ wọ́n bá ní àwọn aṣojú wọn tẹ́ wọ́n bá kóra wọn jọ, táwọn èèyàn bá ń bọ̀ látàpá ibẹ̀, wọ́n máa dé sí ibẹ̀, wọ́n máa ń ya àwọn ìlú olówó lẹ̀. Ìdídùn tá a fi máa ń rí Òjé, tá a fi ń rí Ìpẹ́rù, tá a fi ń rí Akẹ̀sán. Oríṣi nílẹ̀ Yorùbá, orúkọ ìlú kan lè ní orúkọ bíi mẹ́ta mẹ́rin tí wọ́n wà káàkiri. Tá bá wá tú wọn kanra wọn láwàá tó mọ̀. Àwọn olóòṣà náà sì máa tẹ̀lú pé ìlú ìlú wọn ni o. Ńgbà bá wá gbé wọn wá torí àwọn olóòjé olóòṣà oko làwọn olóòjé sábà máa ń jẹ́.
Olóòṣà oko.
Níbẹ̀ nu wọn, àmọ́ kì í ṣe gbogbo ọ̀nà bòmíràn, kì í tún á ṣe gbogbo wọn náà. Sọ wá rí Ẹ̀gbá kẹta là ń pè ní Ẹ̀gbá Òkè Ọ̀nà.
Ẹ̀gbá Òkè Ọ̀nà.
Ó sílẹ̀ lọ́ba ńlá tiwọn. Ọ̀wárà àwọn ìlú tiwọn, olú ìlú tiwọn ní Òkò ìtí mò ń sọnù. So tó wá rí Òkò, Òkò ń bẹ, Ọ̀yọ́ wa, Ọ̀yọ́ Òkò ń bẹ. Ibi ìwá ni wọ́n ti wá sọ pé àwọn Ẹ̀gbá ilé ó ṣeé ṣe kó sọ pé àwọn ọ̀lẹ àwọn tẹ́ ń jáde látara Aláàfin Ọ̀yọ́. Tọ̀rọ̀rọ̀ pọ̀ ń bẹ, ìtọ́ fi máa ń pe àwọn Ẹ̀gbá lọ́mọ Aláàfin rèé. Sọwárẹ̀ Ẹ̀gbá Òkò yìí, olúùlú tiwọn iná àwọn Ẹ̀gbá Òkè Ọ̀nà, olúùlú tiwọn ní Òkò. Òkò tó wá jólúùlú tiwọn o, Ìkìjà ń bẹ lára ìlú ńlá wọn. Tó wá rí Ìkìjà mo sọ nílànà ni ló ti bọ́ sí oko kára ó lé àwọn ẹbí ẹfú ṣe tá a ní wúrà, àwọn ni wọ́n ń ṣe àkóso bẹ̀. Àwọn wo mo ní wọ́n ń ṣàkóso bẹ̀?
Ẹfún ṣe tá a ní wúrà.
Àwọn ẹbí ẹfú ṣe tá a
Ẹbí ẹfún ṣe tá a ní wúrà.
Ní làwọn wá fi ń lọ ọmọ yìí pé Ọmọ Ìkìjà lẹ́fúnṣetá ní wúrà. Sísàkóso lẹ́yìn àsìkò ogun kò sọ yí pé ọmọ ìlú ibẹ̀ ni wọ́n. Àwọn ajagunjagun a máa pín nǹkan tó bá kù mọ́ra wọn lọ́wọ́. Ọlámilékan, mo rò pọ̀ gbọ́ mi yé.
Mo ń bẹ pẹ̀lú bàbá.
Wọ́n máa pín nǹkan tó bá kù mọ́ra wọn lọ́wọ́. Èyí ò wá sọ yí pé bóyá torí pé wọ́n ti torí pé àwọn jagunjagun gba Ìbàdàn tààràtààrà ni. Wọ́n gba Ìbàdàn tààràtààrà ni. Sọwárí lẹ́yìn Ìkìjà, ọwọ́ á tún kù ìlú kan, Ìkèrèkú.
Ìkèrèkú.
Ìkèrèkú náà tó wá pé méjì. Ìkèrèkú ọ̀la ńlá ń bẹ, Ìkèrèkú ti Ẹ̀gbá ń bẹ, Ìkèrèkú tòwú ń bẹ. So tó ní ibi tí nǹkan ti jáde báwọn. Ìnípẹ́ ẹni tí ó bá ṣe ìwádìí, ó gbọ́dọ̀, ẹni tí ó bá sọ ìtàn gbọ́dọ̀ jẹ́ oníwádìí ìjìnlẹ̀. Lọ́wọ́ kan Ìdómọ̀pá.
Ìdómọ̀pá.
Ìdó wa kan náà, ìlú Ẹ̀gbá ni.
Ìdó wa kan náà.
Mo kí ọba mi Onídòó.
Ìdómọ̀pá ní làpèjá rẹ̀. A kàn máa ń pè ní Ìdó ni.
Ọwọ́ àtúnkàn Podó. Podó kan náà tó bá ń lọ sí Ẹlẹ́yẹlé o, gbogbo bí àwọn ibi Podó wà, ìlú Ẹ̀gbá ní jọ̀hún, Ẹ̀gbá Òkè Ọ̀nà. Bó ṣe wá nínú àwọn náà ń bẹ nílùú Ìbàdàn tó ṣe pé wọ́n wà pẹ̀lú àwọn alágbára, wọ́n jọ ń ṣèlú ni. Pé ìyẹn ń darapọ̀ mọ́ wa, ẹ kú àbọ̀ sórí ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo èèyàn ń pè ní olùkọ́ àgbà. Apá kẹta ìtàn Ìbò Olúyọ̀lé ni o. Tá ẹ bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, ilé bá wa fi sọwọ́ sáwọn èèyàn, ẹ bá wa sí ààrẹ kó bá lè jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri gbogbo àgbáyé pátá. Sọwọ́n tó wá jẹ́ olórí àwọn Ẹ̀gbáǹgbà náà nínú àwọn akọni wọn, Lámọdí ń bẹ́nu wọn.
Lámọdí.
Àpàtì ń bẹ́nu wọn.
Àpàtì.
Ògúnbọ́nà ń bẹ́nu wọn.
Ògúnbọ́nà ó di mẹ́ta.
Gbéwìrì ń bẹ́nu wọn.
Ó di mẹ́rin.
Oṣó ń bẹ́nu wọn.
Ó di márùn-ún.
Ó wá kú iná kojú.
Ó di mẹ́fà.
Àwọn alágbára wọn nù. Àwọn míì náà ń bẹ o, àmọ́ àwọn tó wá já lágbára nu.
Iná kojú tẹ ẹ dá ọ fẹ́ jó kọ bàbá wa kan náà.
Ẹ sọ wá rí iná kojú, ọwọ́ á pé méjì. Iná kojú eléyìí, iná kojú ti kìíní lélẹ́yìí tàwọn Ẹ̀gbá. Iná kojú míì náà ń bẹ ń bàdàn tó gbé ìran wọn ń jẹ ìmọ̀ọ́mọ̀, àmọ́ ilé jagunjagun tààràtàrà ni wọ́n. Sórí gómìnà wa Abíọ́lá Ajímọ̀bí ìpínlẹ̀ Ọ̀yọ́ òun, ọmọ Ìbàdàn ni. Sórí ilé Abíọ́lá Ajímọ̀bí àti ilé iná kojú báyìí, wọ́n jọ kọjú síra wọn ni. Ilé Ẹfúnṣetán ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ilé Ẹfúnṣetán ní wúrà ń bẹ ń bàdàn, òyìn sọ̀tẹ̀ Ẹfúnṣetán ní wúrà pẹ̀lú irọ́ tí wọ́n pa. Ẹfúnṣetán ní wúrà ògbé májèlé jẹ, wọ́n ṣe kú pa ni. Lọ́rọ̀ tó sì fẹ́ dá wàhálà lẹ̀ tó ń dè.
Mò ń dè bàbá, mò ń dè.
Ibẹ̀ àárín wọn wá jọ wà. Ilé mọ́yẹ̀ náà ń bẹ ń bẹ̀ dòní olónìí. Ilé mọ́yẹ̀ bẹ́ ń bẹ̀. Ìjọ lágbára Ọlọ́run, tá a bá ti rí àwọn àyà tó dáa, á lọ ọbẹ̀, á yà ọgbà wọn lè tá a fi hàn wá. Sórí ìtí máa kọ́lọ́hún ó ṣàánú wa ni gbogbo tá à ń ṣe náà kọ́ yọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ̀. Pàápàá gómìnà wa gan Abíọ́lá Ajímọ̀bí, ọmọ ọlá ni. Torí ọmọ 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 Aláàfin Agbólú Ajé ni bàbá rẹ̀ ló sì gba gbogbo ilẹ̀ Yorùbá lọ́pàṣẹ délẹ̀ Àṣàtì lásìkò bàbá rẹ̀. Aláàfin Agbólú Ajé bàbá rẹ̀. Mọ́ ti jẹ́ lọ bẹ̀. Nígbà wàá rí báwọn bí wọ́n ṣe rí nù. Mọ́yẹ̀ Okùn Adé wá ń bẹ lọ lórí ńgbà náà. So ti pé orúkọ àwọn olórí àwọn Ẹ̀gbá nì. Mo ti ka ti àwọn Ọ̀yọ́, mo ka tàwọn Ọ̀yọ́ náà, mo sì tún ń bọ̀ ń padà bí tàwọn Ọ̀yọ́. Ìbàdàn ìgbà náà, Ìbàdàn arọ wàá rokun arọ òrà di ẹni. Ìjẹ̀bú ń bẹ́ńbẹ́, àwọn ní ikọ̀ tiwọn. Ẹ̀gbá ń bẹ́ńbẹ́, àwọn ní ikọ̀ tiwọn. Ọ̀yọ́ ń bẹ́ńbẹ́, àwọn ní ikọ̀ tiwọn. Ifẹ̀ ń bẹ́ńbẹ́, wọ́n ní ikọ̀ tiwọn. Wọ́n sì lẹ́nì kọ̀ọ̀kan tí wọ́n ní olórí tiwọn. Olúyẹdùn lolórí ti Ìbàdàn. Nígbà Ṣìngúsì padà sílé Ifẹ̀, àṣẹ ìlú bọ́ sọ́wọ́ Mọ́yẹ̀ Okùn Adé. Wàhálà wa ni wọ́n wá máa ń bára wọn fà débi pé lọ́jọ́ sọ wá ní àwọn ń pẹ nìkan náà wá ń bẹ́ ń bàdàn ńgbà náà, ara àwọn Ẹ̀gbá ni à ń pè ní Ògúndípẹ̀.
Ògúndípẹ̀.
Sọ wá rí Ògúndípẹ̀ yìí, alágbẹ̀dẹ lásán lásán nígbà náà. Ìpẹ́ ẹ̀rẹ́ ọmọ ogun ni, ṣùgbọ́n orí wa pàpà wá bá a ṣe, ọwọ́ alọ́lá olókìkí, ọwọ́ alókọjú gbogbo àwọn tá a dá akọ yìí lọ. Lógúndípẹ̀ orí sáàlù. Ṣùgbọ́n nígbà tí gbogbo àwọn eléyìí ń ṣe agbára tí wọ́n ń fi akọ́ yọ, Ògúndípẹ̀ ń bẹ lálágbẹ̀dẹ tí ń lurin lágbẹ̀dẹ, àmọ́ ó lè jagun o, àmọ́ pẹ́ẹ̀rẹ́ ọmọ ogun ni, kì í so lórí igun ní ẹnu rẹ̀ tí ì tọ́rọ̀. Mo rò pọ̀ ń gbọ́ mi yé ọlá mi lè kan.
Mo ń gbọ́ yín bàbá.
Pẹ́ ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa alẹ́ apá kẹta ìtàn Ìbò Olúyọ̀lé.
Iná ni à ń bá bọ̀ láti odidi ìgbà mẹ́ta, apá kẹta la wà yìí o, ń bọ̀. Ní ọjọ́ kan wá ní ọ̀rọ̀ kan wá ṣe bí aáwọ̀ láàrin Lámọdì àti Ẹ̀gẹ́. Tó wá rí Ẹ̀gẹ́ òun, ọmọ Ifẹ̀ ni, ọlọ́wọ́ ọ̀tún Mọ́yẹ̀ ni. Ìbọn ìléwọ́ wọ́n máa ń pè ní ìlàsà, wọ́n sì máa ń pè ní àdàmọ̀. Bí Lámọdì ṣe gbénu ìgòwù, ó yẹn mọ́ Ẹ̀gẹ́, ìmọ̀ bóyá òun náà lájẹ ara ni àfi gbàù lọ́ba ré bẹ́ẹ̀gẹ́ ṣe kú nù. Kí làwọn fẹ́ rí sí? Ẹ̀gbá ti pa Ifẹ̀, Ẹ̀gbá ti pa Ifẹ̀. Bí jàgbóró ṣe ṣẹlẹ̀ nu, wọ́n pa olórí àwọn Ẹ̀gbá.
Wọ́n pa di.
Wọ́n pọ̀ náà di. Nígbà wá rí báyìí, àwọn Ẹ̀gbá wá kóra wọn jọ. Ìdínú ohun tó fa dídálẹ̀ Abẹ́òkúta rèé o. Táwọn èèyàn àgbà wá ń sọ àwọn tí ọ̀mọ̀ tán, tí wọ́n àgbà wá ń sọ yí pé àwọn akọni Ìbàdàn, àwọn Ìbàdàn tó kìí ṣe àwọn tọ̀yọ́ ni wọ́n jọ jà tó lé wọn, àwọn àtìfẹ́ ni, kìí ṣe àwọn tolúyọ̀lé àtàwọn Lákẹ̀lẹ̀ Olúyẹdùn. Bẹ́ẹ̀ ṣe wá kóra wọn nì. Nígbà wọn wá kóra wọn, wọ́n wá sá lọ síbi tá à ń pè ní odò ọ̀nà. Ó ń jẹ́ ibùsọ̀ mẹ́rin sí Ìbàdàn lọ́nà Abẹ́òkúta. Lẹ́yìn máa ti Ìbàdàn lọ Abẹ́òkúta, wọ́n wá sá lọ sódò ọ̀nà, wọ́n wá lọ pàgọ́ bẹ́ẹ̀. Ẹ̀rù wá ń bà wọ́n yí pé kí àwọn Ifẹ̀ ọmọ gbẹ̀san ti Ẹ̀gẹ́, pé torí pé alágbára àtọlọ́wọ́ ọ̀tún ni wọn ò rò pé irú kútú ẹ̀ bá ń lè pa. Iná mo fi máa ń sọ òwò náà, bọ́ bá já lágbára, mọ́ fìgbà kan túra lẹ̀ o, mọ́ fìgbà kan túra lẹ̀. Ẹlòmíì ó máa ra mọ́tò, yóò máa ra mọ́tò 5 million, 10 million. Èló ni wọ́n ṣe ayẹta fún olè ọ̀wà dá lọ́nà, wọ́n kàn nàbẹ́ sí ní gáàrú, ó kú ọ̀para rẹ̀, ó tún jìyà lọ́dọ̀ Ọlọ́run. Òyìnbó ń ṣe bullet proof aṣọ ayẹta, wọ́n ń ṣe ọkọ̀ ayẹta. Àwọn bàbá wa ní ẹ̀ àgbolé lè tó bá ti mu gàá kan kí wọ́n rọ́ àgbá kò ní rọ̀. Ìbẹ̀
Àwọn bàbá wa kárí.
Àgbo ni wọ́n bá ti mú gàá kan báyìí, wọ́n rọ́ àgbá kò ní rọ̀. Àwọn bàbá wa ní wọ́n sì lóríṣiríṣi rẹ̀. Ẹ ń bá ní òwú ọ̀tẹ́rù, ẹ sọ fún pé wọ́n tó fẹ́ fi taná ló mú. Nígbà wọn wá kóra wọn jọ bẹ́ẹ̀, wọ́n wá wò ó pé kí làwọn ó ṣe, ọ̀nà wo làwọn ó gbé gbà. Wọ́n wá ránṣẹ́ pé akọni kan, à ń porúkọ ẹ̀ ní Sódẹ̀kẹ́.
Sódẹ̀kẹ́.
Àwọn ọmọ wọn á ránṣẹ́ pé sọmọ pé àwọn Ẹ̀gbá náà ni o, wọ́n jọ fọ́ gbogbo Ẹ̀gbá Gbàgùrà ni o.
Bẹ́ẹ̀.
Wọ́n jọ fọ́ ni o, tẹ́ jọ fọ́ àwọn Ẹ̀gbá náà ni o. Àwọn ará wọn náà wọ́n tún ṣera wọn kọ́ ọmọ àwọn bàbá wa ẹni bí ni wọ́n o, tí mò ń sọ rèé o. Wọ́n jọ fọ́ nínú Ẹ̀gbá mẹ́ta, wọ́n jọ fọ́ kan bẹ̀ ni o. Nígbà wọn wá kóra wọn jọ, wọ́n wá lọ ránṣẹ́ pé Sódẹ̀kẹ́ pé máa bọ̀ o, àrípẹ́ alágbára ni ọ́, ọlọ́lá ni ọ́, wàá sọ lórí fún wa. Báyìí wọ́n ṣe wá gba ọ̀nà Ìtòkò lọ lórí oko Ìtòkò kan, àwa ń pè bẹ̀ ní Abẹ́òkúta. Ibẹ̀ wá jẹ́ ojú ọ̀nà fáwọn ọdẹ àtàwọn oníṣòwò tí bá bọ̀ látọ̀nà Òkè Ògùn mọ́ Ìbàràpá. Àwọn ará Ìbàràpá ibẹ̀ wọ́n ti mọ́ wá ṣe iná ṣe wá tẹ ìlú. Wọ́n rí i pé òkè pọ̀ ń bẹ̀, ogun tó bá fẹ́ wá òkè yìí ò ní jẹ́ ó lè fún wọn láǹfààní. Wọn ó sì ṣe odi. Odi ní àwọn bíi fẹ́ǹsì tá a máa ń ṣe, àmọ́ tíjọ́ máa ń ga gan, àbíríkì alámọ̀ la sì máa fi ṣe.
Torí pé ìlú tán, ibi tán sá lọ, àpáta ń bẹ ń bẹ, wọ́n fi ń pè ní abẹ́ Abẹ́
àpáta. Àpáta Olúmọ ó ti wà ńbẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, kì í ṣe mílíọ̀nù kan ọdún, kò sẹ́ tó lè sọ̀tàn rẹ̀. Ó ti wà ńbẹ̀ tipẹ́. Níbẹ̀ wọ́n wá wà ní nǹkan bí ọdún 1830. Sódẹ̀kẹ́ ní wá ń sọ gbogbo àwọn Ẹ̀gbá, wọ́n wá ń wá Sódẹ̀kẹ́ lọ lórí wọn. Ó sì wá so lórí wọn títí di ọdún 1844. Gbogbo àwọn Alákẹ́, gbogbo àwọn ọba míì tó àpà wá lọ bẹ̀, wọn ò tí ì débẹ̀ ńgbà náà. Sódẹ̀kẹ́ lọ lórí. Kèétí ìpẹ́ tá à ń sọ pé Alákẹ́ ọba alẹ̀ Ẹ̀gbá, wọn èyí sọ bẹ́ẹ̀ ń jọ̀hún, ó ń kálukú lọ́mọ ibi tọ́jọba àti ẹ̀sùn sọ pé Ẹ̀gbá mẹ́ta ní ń bẹ. Alákẹ́ ò lè ṣe, kò lè ṣe ọba lórí Ẹ̀gbá Òkè Ọ̀nà, kò sì lè ṣe lórí ti Gbágùrà. Kò lè ṣe lórí ti kíníjàre. Bí bó ṣe wá rínú tí àwọn Ẹ̀gbá tẹ́ fi lọ tẹ Abẹ́òkúta, táwọn náà fi kú Òǹbàdàn. Sọ pé mo sọ lánàá yìí pé wọ́n wá pàtí lémọ́yẹ̀ náà lọ. Nígbà wọ́n lémọ́yẹ̀ lọ, Ìlú bọ́ sí kíni, ó bọ́ sọ́wọ́ àwọn Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á pàpà mọ́yẹ̀ lógun Gbanámú. Nígbà ló wá bọ́ sọ́wọ́ àwọn Ọ̀yọ́, bẹ́ẹ̀ ṣe wá tó oyè àkọ́kọ́ tí wọ́n kọ́ tò nílẹ̀ Ìbàdàn ní. Ó rí Olúyẹdùn, ọmọ Àfọ̀njá Ìlọrin ni, òun ti dàgbà, ọmọ ọlá ni. Wọ́n wá fi jẹ Kàkàǹfò gẹ́gẹ́ bí orúkọ bàbá rẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n fi jẹ. Àmọ́ àwọn èèyàn gbà pé Ààrẹ Ọ̀nà Kakanfò lára tá a lè torí pé Aláàfin Ọ̀yọ́ ni máa ń fi àwọn èèyàn jẹ Kakanfò. Wọ́n fi dá lọ́lá, bàbá rẹ̀ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n wá fi dá lọ́lọ́jọ́ yóò dá lọ́lá.
Ṣé ọ̀kàjú ẹ̀ ni àbí bò ní?
Ẹ̀yìn gbọ́dọ̀ pé Aláàfin ló yẹ kí wọ́n fi wọn jẹ́. Ìgbà Ìbàdàn ẹ̀sẹ̀ ń sarajọ, wọ́n àgbàjọyè Kakanfò síbàdàn. Ṣùgbọ́n gbà àwọn Ìbàdàn ò tí ì di ìlú àwọn alágbára tán, wọ́n ẹ̀sẹ̀ ń sara wọn jọ ni. Ìtàn Olúyọ̀lé tí màá sọ yìí, ọmọ rí nǹkan tó sọ Ìbàdàn di tó dì lónìí. Ìbàdàn tó wá dípò lọ́wọ́ á pàṣẹ láti ìlú Ìbàdàn wo ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n gbà á. Gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí ń bẹ lábẹ́ Ìbàdàn, gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Èkìtì ń bẹ lábẹ́ Ìbàdàn. Wọ́n tó wá mú lára ìpínlẹ̀ Oǹdó, wọ́n mú mọ́. Kódà gbogbo Ọ̀fà, Ìbàdàn ti ṣe àkóso Ọ̀fà rí. Àwọn àti ìpínlẹ̀ àwọn Ìlọrin wọ́n jọ fàáfàáfàá kéyìnbó tó wá bá wọn làjà. Nígbà Olúyẹdùn jẹ́ Kakanfò, Lákanlẹ̀ tó wá jẹ́ alágbára àtakọni tó tẹ̀lé òun jẹ́ ọ̀tún Kakanfò. Kí mo ní Lákanlẹ̀ jẹ́?
Lákanlẹ̀ jẹ́ ọ̀tún Kakanfò.
Bẹ́ẹ̀ ni. Olúyọ̀lé tí mo wá ń sọ̀tàn rẹ̀, òun jẹ́ òsì Kakanfò.
Ọ̀nà tí ẹ tẹ̀sùn jìn bàbá.
Òun ní kẹta, onígbà kẹta àwọn gbà náà.
Ìkẹta ló wà ńgbà náà.
Bẹ́ẹ̀ ni. Ìní nínú ìwé táwọn ẹbí ibo Olúyọ̀lé kọ, wọ́n ní lábá fi agbára tó wípé Olúyọ̀lé ipò oníṣòwò nǹkan ogun ni Lákanlẹ̀, wípé Olúyọ̀lé ni alágbára. Àlọ́ wọn pa o. Lákanlẹ̀ ṣẹgbẹ́ Olúyọ̀lé níbi ogun jíjà, mo sì ń bọ̀ ńbẹ̀ náà. Nígbà wá kú òǹbẹ̀, ó tún wá bọ́ sí àwa bọ́ sọ́dọ̀ Adélakùn, òun jẹ́ ẹ̀kẹrin Kakanfò.
Adélakùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kẹrin Kakanfò.
Ló ń jẹ́ ẹ̀kẹrin Kakanfò. Olúmáyé náà ń bẹ́ńbẹ́ ńgbà náà, òun jẹ́ ẹ̀karùn Kakanfò. Abitiko òun jẹ́ ẹ̀kẹfà. Kéjì òun jẹ́ ààrẹ abẹ́sẹ̀ Kakanfò. Ọ̀ṣun wọn lò ní já ewé òye lé wọn lórí, òun á fi jẹ Sàrùmí. Ẹnu bí olórí àwọn agẹṣinjagun, gbogbo àwọn tí bá ń gẹṣin lójú ogun pátá òun lólórí wọn.
Ṣé ìtumọ̀ tó ń pè Sàrùmí?
Ní Sàrùmí.
Akànmọ́ ń gbọ́ Sàrùmí ni.
Ìtumọ̀ olórí àwọn Olórí àwọn agẹṣinjagun ni.
Ó kọ ẹnìkan la pè é. Bàbá ẹ̀ pẹ̀ fún wa.
Lábọ́sìdé ọmọ Ifẹ̀ ni, òun nìkan wá ní Ifẹ̀ tó jẹ́ alágbára tó kù. Òun ló wá jẹ bàbá àṣàlẹ̀ pé mọ̀jọ́ bàjẹ́ ìlú. Alágbára Lábọ́sìdé náà ló wá jẹ bàbá àṣàlẹ̀ pé tí àwọn jagunjagun bá lọ, òun àtàwọn ogun tiẹ̀ ni wọ́n máa múlù lọ́wọ́, tí wọ́n máa ran Kakanfò Olúyẹdùn lọ́wọ́. Lásìkò tá a wá ń sọ yìí, kò wá ṣe tí wọ́n ń pàṣẹ bí òṣè Lákanlẹ̀. Ó rí i pé mo sọ́nà ní apá kejì pé nígbà tí Mọ́yẹ̀ bá ń tu bí ejò, Lákanlẹ̀ nìkan ni máa ń gbé náà wò lójú.
Bẹ́ẹ̀ ni, sọ bẹ́ẹ̀.
Ìwà ló jẹ́ pé Lákanlẹ̀ ní ń pàṣẹ torí Olúyẹdùn ti dàgbà, kò lè lo ogun. Bóyá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa sẹ́ẹ̀ lórí ìtàn Yorùbá náà láwa pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Lájí Abbas, gbogbo èèyàn ń pè ní olùkọ́ àgbà, pẹ̀lú ìtàn Olúyọ̀lé Ìbàdàn, Ìbà Olúyọ̀lé onílòbù, àìbáṣe burúkú ṣe rere, eégún kò dé Jẹ̀bú rí, ìbà ló mú eégún wọgbó Rẹ́mọ, eégún ń faṣọ, ìyẹ̀dá ń faṣọ, ẹ̀bẹ̀ lábẹ́ kó tó fi àgọ̀ sílẹ̀. Ìbà Olúyọ̀lé tó ta eégún tasọtasọ. Sọwádìí àṣà kan ń bẹ, Ọlámilẹ́kan.
Bàbá mọ̀ ń bẹ pẹ̀lú yín bí.
Ìlú tí àwọn alágbára bá tẹ̀, wọ́n máa ń ṣe nǹkan kan tẹ́ bá joyè tán, wọ́n gbọ́dọ̀ lo ogun.
Gbọ́dọ̀ lo.
Tọ́fẹ́ tí ìlú àwọn táwọn alágbára bóyá àjọyè balógun ni àwọn jagun àmọ̀pọ̀ tóyè tó jẹ́jẹ́. Kò wá sílùú tí wọ́n wá fẹ́ gbé ogun lọ, iná ẹ̀ wá ní Àpòmù. Wọ́n wá rántí yí pé Àpòmù ṣe àtìlẹ́yìn ńlá lásìkò gbọ̀ngùn Gbanámú tí wọ́n jà lọ. Nígbà wọn ará Àpòmù ti wá gbọ́ pé Ìbàdàn ń gbógun bọ̀, wọ́n sá lọ ìlú Ìpẹ́tùmọ̀dù. Tó bá lọ wọnú apá kìíní àbí apá kejì ni, mo dáko ara àwọn akọni Ìbàdàn, mo dáko Agbeni, mo dáko Agbeni lánàá.
Agbeni ti kú òun Ìbàdàn tipẹ́, òun wà ní Apòmù, oníṣòwò ni, akọni sì ní jagunjagun ni, ó lọ́mọ ogun rẹpẹtẹ. Àwọn ará Apòmù wá fi ibẹ̀ pé mọ́ bá wa sọ àwọn Ọ̀yọ́ ẹgbẹ́ rẹ o, àwọn Ọ̀yọ́ Ìbàdàn, Ọ̀yọ́ wọn ń pè wọ́n ńgbà náà, mọ́ bá wa sọ wọn o. Àwọn ti wá sá lọ nígbà tí nǹkan kan ò sì lé Agbeni. Bí Ìbàdàn bá gbógun dé, wọ́n mọra wọn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbádùn nu, ọba borí oko wọn, wọ́n gùn yẹn, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn ará Apòmù tó wá lọ sá lọ sí Ìpẹ̀tùmọdù, wọ́n wá gbọ́ àrà tí Agbeni ń dá.
Ti ń jayé lu àwọn.
Pé kí ní ìmọ̀ tí ń yọ̀ kẹ́.
Ayé ọlọ́ba ní ń jẹ yìí.
Wọ́n wá gbé ogun pé kógun ọ̀ lọ lé.
Ìbára náà fi
Ẹ̀yin lẹ fi mí bì í. Bẹ́ẹ̀ ṣe jọ sínú ẹ̀bọn fúnra wọn nu. Agbeni wá rí wípé tí gbogbo ogun Apòmù bá wà àti Ìpẹ̀tùmọdù àtàwọn ogun míì tí wọ́n gbàjọ, agbára àwọn ò ní ká. Ọwọ́ aránṣẹ́ padà wá sí Ìbàdàn lọ́dọ̀ Lákanlẹ̀, òun àti Lákanlẹ̀ ọ̀rẹ́ jọ ni wọ́n. Nígbà Lákanlẹ̀ wá dé Ibolúyọ̀lé náà, gbogbo wọn pé Bolúyọ̀lé lọ lọ́wọ́ ọ̀tún, Adélakùn lọ lọ́wọ́ òsì, gbogbo wọn ṣe gbógun dénú. Nígbà wọn ò débẹ̀, àwọn kinní ti sá lọ, wọn ò dúró, wọn ò fẹ́ rí ikú tí ń bọ̀.
Àwọn Àpòmù ti họ.
Àwọn Àpòmù ti sá padà sí Ìpẹ̀tùmọdù. Báyìí ni Agbeni ṣe wá padà wá sí Ìbàdàn, tí ń lu ìlú Àjàṣẹ́ wọ Ìbàdàn padà. Lákanlẹ̀ ló wá tú ilẹ̀ fún Agbeni lóko rẹ̀. Ibẹ̀ náà wá lílé Agbeni, ibẹ̀ náà wá lọ́jà Agbeni wà nílùú Ìbàdàn dòní. Agbeni wá dàgbà, ó dògbó, ó fọwọ́ pawó fèrègì jobì. Agbeni kú ní ọdún 1860.
Agbeni kú ní ọdún
1860 ìní Agbeni kú, làgbeni jáde láyé. Tẹ́ bá dé Ìbàdàn lónìí, ọjà Agbeni gbajúmọ̀ ní ilẹ̀ Ìbàdàn o. Ọjà Agbeni gbajúmọ̀ ní ilẹ̀ Ìbàdàn. Ọ̀yọ́ ni Agbeni. Ọdún 1860 ló kú.
Mo ti kọ́lẹ̀ bàbá, mo ti kọ́lẹ̀.
Ibi tí Agbeni wà lónìí, oko Lákanlẹ̀ ní níjọ́ tí ò rújú. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàgbé ìpìlẹ̀. Ṣùgbọ́n a ní wọ́n jọ wọ̀ Ìbàdàn ni.
Bẹ́ẹ̀ni.
A ní wọ́n jọ wọ̀ Ìbàdàn nígbà náà ni, àmọ́ Agbeni pàpà wá tó ta àtàrẹ òun lọ Àpòmù. Ìgbà yẹn ni wọ́n wá ẹsẹ̀ Lákanlẹ̀ lọ́wọ́ á dá padà sí Ìbàdàn. Nígbà tí wọ́n wá ń bọ̀, ké wá ṣe Agbeni nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára, irú àwọn kọ́lọ́kọ́, gbogbo wọn, àwọn alágbára káàkiri náà tẹ́ ń jẹ́ ẹ̀yọ̀ Ọ̀yọ́, tẹ́ ń wà nífẹ̀ẹ́, tẹ́ ń wà ń gbá, wọ́n wá parapọ̀, wọ́n wá tó wá jọ wá sí Ìbàdàn. Ìbàdàn wá kún fọ́fọ́. Bí Ìbàdàn ṣe bẹ̀rẹ̀ nu. Mo rò pọ̀ ń gbọ́ mi yé.
Mo ń gbọ́ yín yé.
Bí Ìbàdàn ṣe bẹ̀rẹ̀ nu. Ò jẹ́ ń dátọ́mì, jẹ́ ń dátọ́mì, jẹ́ ń dátọ́mì. Ọlámilẹ́kan.
Bàbá mò ń bẹ pẹ̀lú bẹ́ẹ̀ bá sì fàyè béèrè lẹ̀ ní wọn bá sì ní béèrè ní tẹ́ ẹ dùn bàbá.
Ọ̀yá béèrè béèrè béèrè.
Ìbéèrè ń tawọ́ tasẹ̀ nù bàbá.
Béèrè béèrè kí tó máa bá a lọ.
Ẹ dákun bàbá, ẹ gẹ́bà tí gbọ́ ni pé Lágelú ló tẹ Ìbàdàn tó a máa ń gbọ́ bẹ́ẹ̀. Níbo ẹ sì ṣàlàyé fún wa pé Òjé àwọn Òwu ni, Ẹ̀gbá ni wọ́n, èyí ò dí àpẹ́ yẹn Òwu ni. Ibo wá ní Ìbàdàn Lágelú wà, àti pé àwọn alágbára tán dé yìí, ṣé Lágelú ti tẹ tiẹ̀ lọ ni àbí ẹ̀yìn ni wọ́n sì máa ń Lágelú bàbá Àbàdàn, ọ̀rọ̀ ń lójú bàbá.
Ọ̀kadì Ọlámilẹ́kan, èmi á máa sọ gbogbo bí n bá lọ. Ìbàdàn tòní kì í ṣe Ìbàdàn Lágelú, kò sọmọ Lágelú kankan ń bàdàn mọ́. Ẹ ń bá ń pèrè ẹ̀ níran Lágelú àbọ̀mọ Lágelú àlọ́ ní ń pa. Sọ pé kọ́ńtọ̀ wọn jáde, ìtọ́ bá fi lọ́kàn balẹ̀ pọ́mọ Lágelú lù ńkọ́ wá sọ. Àkọ́kọ́ jẹ́ wọn ọ̀rá mẹ́nu bà kínní kan kọ́mọ yẹn fẹ́ kó gbé mi lọ bòmíì. Sórí Ìbàdàn ti Lágelú ti lọ tipẹ́. Ìbàdàn mẹ́ta la ti tẹ̀rí. Ìbàdàn Lágelú àkọ́kọ́ wọn ní agbègbè Àwọ́tán. Ètò mi tí mo ṣe ní ìjẹta lọ́jọ́ Àlàmísì, ọba Àwọ́tán mo gbé wá sórí ètò. Mo sì sọ fún wọn pé a ṣiṣẹ́ ìwádìí, a bájọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ àti ìjọba àpapọ̀ kí wọ́n kó àwọn tí wọ́n ṣiṣẹ́ wá ká wò ó pé ṣé lóòótọ́ la sin Lágelú bẹ̀. Torí lásìkò Aláàfin Ṣàngó ni wọ́n ní Lágelú wá, wọ́n jọ lùgbà ni. Aláàfin Ṣàngó wọn ló fogun tú Ìbàdàn Lágelú nígbà tí aṣọ bọ́ lójú eégún, kí wọ́n tó pa wọ́n rẹ́, kí wọ́n tó sáwọgbó, tó di pé wọ́n ń jẹ òro, wọ́n ń jẹ ìgbín. Tó fi kí Ìbàdàn lọ máa jẹ̀gbín yọ, máa fi kara wọn fọ́rin mu, ọ máa jẹ̀gbín jẹ̀kara wọn, ọ máa jòrò sùn. Nẹ́ẹ̀sẹ̀ wàá wá sí oníyangí tàbí orí yangí. Tó bá dé gbogbo agbègbè ọjà àbá lónìí, yangí náà ń bẹ ń bẹ. Yangí ni nǹkan bí òkúta bí amọ̀, àmọ́ òun ọ̀wà lé, tó bá fomi sí kò lè rọ̀, kò ṣeé tẹ̀ bí àáké gan tàbí jígà ńlá ilẹ̀ sọ́bìrì ńlá lẹ́ẹ̀fi ṣe.
Ní yangí.
Ní yangí inú fáwọn tí ọba mọ tá à ń pè ní yangí.
Ibẹ̀ la wá tẹ Ìbàdàn, ibẹ̀ wọ́n tún wá tẹ Ìbàdàn sí láàrin àwọn Ẹ̀gbá. Ìbàdàn àkọ́kọ́, Ìbàdàn Ilé Ifẹ̀ Lágelú tí wọ́n bẹ́ẹ̀ ṣe sọ, àmọ́ àárín àwọn Ẹ̀gbá wọ́n tẹ̀ sí. Èyí náà ń rújú, ṣùgbọ́n ọ̀rọ̀ bòmíì ni. Ibẹ̀ wá làwọn akọni ti wá gbà á. Ìtẹ́ wọn máa ń ṣe àṣìṣe gẹ́gẹ́ orí ọkàn kì í tó béèrè sórí ibi tẹ́ wọn máa ti ṣe àṣìṣe ni wípé nígbà bá wá ń to àwọn ọba Àbàdàn àbí baálẹ̀ Ìbàdàn, wọ́n wàá kọ Lágelú, wọ́n tó wàá kọ Mọ́yẹ̀. Àìlákìyèsí ń dà wọ́n láàmú. Nígbà yẹn ní Lágelú bá láàfin Ṣàngó lo ìgbà, ẹ wá ń sọ ìgbà tí Mọ́yẹ̀ 100 ọdún 7 síra wọn.
100 ọdún 7.
Ẹ ṣé 800 ọdún ìní tí ń ṣe 800 years, 800 ọdún wà ní Lágelú lò. Ẹ wá ń pe ẹ̀ẹ́dẹ́gbẹ̀, ẹ̀ ń sọ ìtàn 700 ọdún. Wọn nígbà sọ pé Ìbàdàn tòní àwọn jagunjagun kò sí tọ́kàn wọ́n pẹ̀lú ọmọ Lágelú àti ìran Lágelú. Wọn ò fẹ́ mọ iye ọba tó ti jẹ lẹ́yìn Lágelú. Àmọ́ àwọn tó máa gbọ́ pé ìlú yìí o, ta lọ́tẹ̀ẹ́, Lágelú lọ́tẹ̀ẹ́. Ní tó sì fi mọ̀ ní pé ńgbà tọ́rọ̀ kan ṣẹlẹ̀ láyé Baálé Òyìnsílẹ̀ Olúgbòde àbíkúndò láàmú, òun lọ́wọ́ á ní wọ́n á ní ìlú ìgbò tó nígbòná máa ń da Ìbàdàn láàmú, ìta tí ó sùn lára èèyàn ìmọ̀ ẹni láti jọ́dá ti dábàdàn. Àwọn abọ̀kìtẹ́ wa máa ń ṣe ẹ̀rọ rẹ̀. Baálé Òyìnsílẹ̀ Olúgbòde ló ní kò gùn mọ́ lọ́lọ́ mú wá lábẹ́òkúta. Wọ́n tu àwọn Abẹ́òkúta, wọ́n tu àwọn Ẹ̀gbá, àwọn ìran àwọn tó ti lò lùn rídà, wọ́n fi wá mọ àwọn làwọn mọ ètùtù rẹ̀. Àwọn ló wá jẹ́ wọ́n mọ ibi tí wọ́n sin Lágelú sí. So àní ti yé ibi tọ́rọ̀ Lágelú ti jáde nù kò.
Ìyẹn ni pé kò sí àjọṣepọ̀ kankan láàrin Lágelú àtàwọn Mọ́yẹ̀.
Ọmọ Ilé Ifẹ̀ ni Mọ́yẹ̀. Mọ́yẹ̀ wá àti ẹ̀ wọn ọ̀tán wọn ò mọ́ra wọn rí. Àwọn kan máa ń pe Lábọ́sìdé náà ní ọmọ Lágelú, wọn ọ̀tán wọn. Lábọ́sìdé ń jẹ́ ọmọ Ifẹ̀ nídìí bàbá, ń jẹ́ ọmọ Ọ̀yọ́ nídìí ìyá. Báwọn sì ní gbogbo àwọn tá a wà ń bàdàn lónìí, àwọn Ọ̀yọ́ ni wọ́n á pa wá jẹ́ olórí.
Bàbá, ìgbà tó máa má bàtọ́ wá bàbá. Nígbà tá ẹ ṣètò lánàá, ẹlẹ́fẹ́ fi òkè ẹ̀rọ torí àwọn tí wọ́n ń wò wá kẹ́lẹ́ bá ayé pè. Ìgbà ní táǹfààní bá sì yọ lónìí tó bẹ́ẹ̀ mi ṣe kó bèrè tèmi wá, ó ṣeé ṣe káwọn tí mi yóò tún máa tawọ́ tasẹ̀ nínú tiẹ̀ náà.
A gbìyànjú ẹ̀, a gbìyànjú ẹ̀.
Bàbá, kẹ́kẹ́ tó tún tẹ̀síwájú.
Mọ̀jẹ̀ tọ́lá àwọn èèyàn mọ̀jẹ̀ dáwọn èèyàn lágara jẹ́ bẹ́ẹ̀ bá bọ̀.
Ẹ̀sùn bàbá.
Ọwọ́ nígbà àmọ́ aṣọ fún ọgbẹ́gbà wọn togun apòmùdé. Ọ̀wá tiẹ̀ béèrè pé Ìpẹ́tù mọ́dù táwọn ará Apòmù sá lọ, Ìbàdàn tó pàpà lọ gbógun káwọn mọ́ bẹ́ẹ̀. Wọ́n wá ṣẹ́gun Mọ́yẹ̀ náà, àmì Lákanlẹ̀ ní légun Olúyọ̀lé lọ lọ́wọ́ ọ̀tún rẹ̀. Gbogbo ògbà Lákanlẹ̀ ní jẹ́ olórí ogun Ìbàdàn, Olúyọ̀lé lọ́wọ́ lọ́wọ́ ọ̀tún rẹ̀. Nígbà ni wọ́n fi wá lo ogun. Ó jẹ́ ogun méjì tí wọ́n jà lápá abẹ nǹkan kó Ìbàdàn tó kún. Sọ̀rọ̀ pé tá a bá wá jẹun yóò tán, kí ló kù tá a mọ̀ wá?
Bẹ́kùnbẹ́kùn ní bàbá.
Bẹ́kùnbẹ́kùn. Ìbàdàn wá wò ó pé ta ló kù táwọn wà á bájà láwọn Ọ̀yọ́ Ìbàdàn. Wọ́n wá rántí yí pé àwọn Àtẹ̀gbá ọjọ́ ti pẹ́ làwọn tí jọ ń fa ṣoṣo ń bọ̀. Ìjẹ̀bú, apá kan ní Ìjẹ̀bú ló pè wọ́n lọ sógun, apá kan láwọn gangan wọ́n lọ fúnra wọn. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, àmọ́ kí mo kàn fẹ́ gé kúrú ni tí màmá fẹ́ sọ̀tàn Lákanlẹ̀ ní ìmọ̀ wọnú ogun gbogbo bẹ́ẹ̀ ṣe jagun. Wọ́n wá lo ogun sórí ogun kan ti wà rí tó ṣe wípé sógun àwọn Ìbàdàn lọ sógun eléèpo ń sọ̀tẹ̀ eléèpo náà tó bá yá àti Ọ̀ṣun tí ń ṣe Sàrùmí wọn lọ, àmọ́ ọjà jẹ wọ́n ń bẹ̀ ní ogun Jábàrà yìí, torí pé eléèpo ń bò rí pé ogun yóò fi gbogbo ara gbajúmọ̀, òun kó àwọn ọmọ ogun rẹ̀ ó kú o. Kàkà kọ́sùn sórí eléèpo wa gbajúmọ̀ láàrin àwọn ọmọ ogun Ìbàdàn púpọ̀. Ẹ̀kọ́ ọmọ fẹ́ kọ́ kí wọ́n náà kọ́ o. Bọ́ ọ bá jẹ́ olórí ìlú, bọ́ ọ bá jẹ́ olórí iléeṣẹ́, bọ́ ọ bá jẹ́ oníṣòwò, ibikíbi tó bá wà, iléeṣẹ́ kódà èmi máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ kan bẹ tó sọ yìí pé ẹnìkan bẹ tí ọmọ nǹkan ṣe tó pé ọlá rẹ̀ ní gbogbo ẹ̀yin yòókù òfin máa mí. Ẹ wá ṣọ́ra o, ẹ má lọ kọsẹ̀ lọ́dọ̀ ọ̀rú ẹni bẹ́ẹ̀. Eléèpè yìí òun ò joyè, àmọ́ gbajúmọ̀ lágbára. Bó ṣe wá rí i pé àwọn tí ń fi àkókò ṣòfò jù, ó kó ọmọ ogun rẹ̀ kú ò. Gbogbo àwọn ọ̀dọ́ àtàwọn ogun wọ́n wọ́ tẹ̀lé, wọ́n jọ padà Ìbàdàn. Bí àwọn Ẹ̀gbá ṣe bò wọ́n nù. Wọ́n pa Ọ̀ṣun, wọ́n pa Sógunró, wọ́n pa Kéjì, ìlú pa kí wọ́n pa Iyán burú, wọ́n pa, wọ́n sì pa Ẹ̀sán. Láwọn akọni Ìbàdàn tó bógun lọ́nu, àwọn akọni Ìbàdàn tó wá kú lógun yìí wá pọ̀. Ìdínú tó Ìbàdàn fi wá rò pé àwọn gba ẹ̀san sọ báwọn náà wọ́n lọ fẹ́ràn tẹ́lẹ̀ o, àwọn wọ́n lọ tọ́ Ẹ̀gbá o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ò bá wọn gba ẹ̀san. Sóòsì rí ogun tí wọ́n fẹ́ lọ, ogun ẹ̀san tí wọ́n fẹ́ lọ gbà, ìtọ́sẹ̀lẹ̀ tó fi rọ́pá mọ́ wọn, à ń pè nìkan ní Kúrúnmí Ìjàyè. Òun náà bá wọn lọ ogun, wọ́n ránṣẹ́ pé ó lọ pàdé wọn ní Olókè Méjì. Nígbà ó rí i pé ádáradá ní Ìbàdàn ń ṣe yìí, ogun òmùgọ̀ ni wọ́n wá, pé àsopọ̀nù làwọn ará Ìbàdàn, wọ́n láwọn Ẹ̀gbá wọ́n bẹ̀rù ọfọ̀ oró ju ìbọn lọ. Wọn ò kó àgbá kan tí wọ́n gbé dání pé ẹ̀tùbọn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àṣelùbọ́ ni wọ́n kó bẹ̀. Wọ́n èyí tí ìdójú ogun táwọn obìnrin fi ti ń pọn mí sínú. Bí Kúrúnmí ṣe bínú kúrò lójú ogun nu. Àwa ń pẹ nìkan ní Ayọ̀ Abèèmọ̀, ìlú Abèèmọ̀, òun náà kúrò lójú ogun. Nígbà wọn wá fi ọjà jẹ àwọn Ìbàdàn yìí, ló wá di pé Ìbàdàn wá fi ló wá fa ogun oníyẹ̀ fún báwọn fẹ́ gba ẹ̀san.
Bàbá kẹ́ tó lọ, ẹ dákọ̀ Ọ̀ṣun ní ìsìn lára àwọn ogun àwọn jagunjagun tó bógun lọ. Ẹ dákun sí
Ọ̀ṣun Sàrùmí ni Sàrùmí olórí àwọn agẹṣinjagun, ara àwọn olóyè àgbà Ìbàdàn.
Àjọṣe wọn bẹ láàrin Ọ̀ṣun àtọ̀ṣun tá a máa ń gbọ́, Ọ̀ṣun Òṣogbo tá a máa ń gbọ́, ṣé nǹkan kan bẹ láàrin
Ọ̀ṣẹ́ irú pé olóòṣà Ọ̀ṣun ni wọ́n máa ń fowókọ wọn sọ. Tí wọ́n bá ti ń pè yàn ní Ọ̀ṣun, ó ti mọ̀ pé olóòkọ òòṣà Ọ̀ṣun ni, kì í ṣe bóyá bóyá ọjọ́ mu Òṣogbo. So wọ́n gbà pé òòṣà kan ni. So wá nígbà wá kú òun bẹ́ẹ̀, ọ wá ku ogun Ìpẹ́rù, ogun tí mo sọ tọ́rọ́ pàun. Sódà àwọn Ìpẹ́rù àti àwọn Ìjẹ̀bú wọ́n ja ogun Òwìwí pẹ̀lú àwọn Ẹ̀gbá. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ja ogun ìtìbàdàn tí wọ́n á gbìjà wọn, tọ́jà ti jẹ wọ́n tí wọ́n ti padà, Ìjẹ̀bú ló pe Ìbàdàn wá kọ́ wá gbìjà wọn. Nígbà ọjà ti Ìbàdàn tí Ìbàdàn ti mórí bọ́, wọ́n ṣètò àlàáfíà láàrin ọ̀pẹ́ Ìjẹ̀bú àti Ẹ̀gbá wọ́n jọ pààlà, wọ́n ṣètò àlàáfíà láàrin ara wọn. Ibi tí Ìjẹ̀bú ti ń kíra wọn, ọmọdé Ìjẹ̀bú o, ẹ kú ewu o, àmọ̀pẹ́jà yìí ó parí. Àwọn Ẹ̀gbá ní ewu kílẹ̀ kú. Bí Ẹ̀gbá ṣe kó bẹ̀ jáde lọ gídígbò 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 gídígbò, mẹ́sẹ̀ wọlé àwọn ilẹ̀ Ìjẹ̀bú nù, mẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní kòlù lọ́nu tẹ́ ń jagun lọ. Nígbà tí Àwùjalẹ̀ Ìjẹ̀bú gbọ́ àtàwọn ará Rẹ́mọ, Àkárìgbò Rẹ́mọ, báwọn náà ti gbá ogun jọnu kí wọ́n lọ dúró tì wọ́n. Àmọ́ síbẹ̀ náà ogun ìrọ́pá, torí pé àwọn Ẹ̀gbá ti àwọn Òwu ti wá wà láàrin àwọn Ẹ̀gbá. Òwu máa dá lò, wọ́n sì mọ ète ogun, wọ́n ti wá kó àwọn Ẹ̀gbá ní ìlànà tuntun tán fi lè máa bá àwọn èèyàn yìí jà. Sọ pé Òwu jọ̀hún àwọn pààlà pẹ̀lú àwọn Ọ̀yọ́, wọ́n ti mọ bí wọ́n sì pààlà pẹ̀lú Ìjẹ̀bú, wọ́n mọ ète ogun, wọ́n ti jọ jà rí dáadáa. Pẹ̀lú agbára tẹ̀gbá àti ti Òwu, ó wá jẹ́ kí okun yẹn wá pọ̀. Nígbà táwọn Ìjẹ̀bú wá rí wípé agbára ò gbé kinní yìí mọ́ o, wọ́n wá ránṣẹ́ lọ sí Ìbàdàn pé tó Olúyẹdùn gbà wá o. Olúyẹdùn wá gbé ogun gbogbo ogun Ìbàdàn dìde pé láti lọ ṣe àtìlẹ́yìn fún Ìjẹ̀bú. Sọwọ́rọ́gbò Ìbàdàn tó gbé dìde, ọwọ́ akú Olúyẹdùn, ọwọ́ akú Lákanlẹ̀, ó sì kú Lábọ́sìdé nìkan Ìbàdàn. Olúyọ̀lé ló wá lé ogun lọ sórílẹ̀ Ìjẹ̀bú pẹ̀lú gbogbo ogun Ìbàdàn tó kù. Ó mọ̀ sọ báwọn èèyàn ti wá nígbà wọ́n ti lọ sí ogun Àpòmù àti Ìpẹ́tùmọ́dù, gbogbo àwọn Ọ̀yọ́ mọ̀ bá ìlú Ìbàdàn mà ti ń di ìlú ìfọ̀kànbalẹ̀. Ọlámilẹ́kan, ogun ìbọn ṣé ń wo ogun Ìpẹ́rù tí wọ́n ń lọ ẹ̀, ṣé Ìbàdàn pẹ̀lú Ìjẹ̀bú pẹ̀lú àfọwọ́sowọ́pọ̀ Ìbàdàn àti Ìjẹ̀bú tó Olúyọ̀lé légun lọ, ṣé wọ́n ṣẹ́gun?
Wọ́n ṣẹ́gun bàbá.
Bóòlù ẹ̀ kí ni ìdí tó rò pé kí wọ́n ṣẹ́gun? Ṣé Ẹ̀gbá ni ó ṣẹ́gun ni pẹ̀lú àwọn ọ̀pẹ́ ó ti Ẹ̀gbá àwọn Òwu bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n mogun jà, wọ́n ti jọ fi igun ko igun, wọ́n ti jọ fọwọ́sowọ́pọ̀, wọ́n ti tulẹ̀ fáwọn Òwu lẹ́gbàá, àwọn náà ti di alágbára lábẹ́òkúta láti dáàbò bo ilẹ̀ Ẹ̀gbá tó kù pé wọn ò ní ìgbà tó bá ṣe ṣe lọ́jọ́ iwájú àwọn gbà gbogbo ilẹ̀ Ẹ̀gbá padà. Àwọn Ìjẹ̀bú táwọn náà wá pọ̀, Ìjẹ̀bú lọ wọ Ìkòròdú lọ́hùn, bí Ìjẹ̀bú ṣe pọ̀ tó àtàwọn Rẹ́mọ, wọ́n wá ránṣẹ́ pé àwọn Ìbàdàn tó pé àwọn Ọ̀yọ́ táwọn náà wá jẹ́ ajagunta, sọ pé wàá wò ta ló yẹ kó ṣẹ́gun náà àwọn méjèèjì àti ìdí.
Ìjẹ̀bú àti Ìbàdàn tán parapọ̀ lọ́yẹ kan ṣẹ́gun. Níta bá pé ẹ̀pẹ́ jagunjagun ti wọ̀ Ìbàdàn sàn ti pọ̀, wọ́n ti pọ̀, àwọn náà sì lé Òwu jọ sí báwọn náà bó wùjà tán fi tán.
Ọwọ́ á ṣe é gbogbo bẹ́ẹ̀ ṣe wá pọ̀ tóun, Ẹ̀gbá wá tún pa wọ́n ni, Ẹ̀gbá ń ṣẹ́gun wọn. Mẹ́mbà sí orí bẹ́ẹ̀ ṣe máa ń jagun wọn níbi tí wọ́n pàgọ́ sí. Ó ti níjọ́ tí wọ́n lọ pàdé ara wọn máa ń yan àmì ọ̀yá ọba dọ̀la ká pàdé lójú ogun o, wọ́n lọ bára wọn.
Ọ̀dọ̀ gbọ́dọ̀ fi àgọ́gun lẹ̀ tó rógún lè gbẹ̀yìn wọbẹ̀. Wọ́n máa jọ sọ́ra wọn. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń jagun, bẹ́ẹ̀ ni àwọn Ẹ̀gbá ni wọ́n ń lé àwọn Ìjẹ̀bú àti Ọ̀yọ́ lẹ̀ tí Olúyọ̀lé légun lọ. Nígbà táwọn Ọ̀yọ́ wá rí i pé agbára àwọn ọ̀ka mọ́, kí ló kù táwọn ó ṣe? Àwọn tá a ní kí wọ́n lọ lé èèyàn lọ́wọ́ nípa àwọn náà wá ń dáàbò bo ẹ̀mí wọn. Bẹ́ẹ̀ ṣe wá ránṣẹ́ padà sí Ìbàdàn ló pé tó Lákanlẹ̀, kíní yìí ti rọ́pá o, dìde o, bàbá wa ẹbọ Olúyọ̀lé ní ká kí ọ o, òkè tí ìdí bá ń gbà náà Olúyọ̀lé òsì Kakanfò ní ká kí ọ o, ìwọ Lákanlẹ̀ wọ́n gbà wá o, kẹgbẹ́ ọmọ pa gbogbo wa o, tẹ́gbà bá fi lè pa wá tán tó ẹ̀ ní lọ́mọ ogun tẹ́ fi dáàbò bo ìlú o. Báyìí ni wọ́n ṣe gbé ogun ńlá. Lákanlẹ̀ jáde láti lọ sí ojú ogun. Ọlámilẹ́kan ṣe pẹ̀lú ogun tí Lákanlẹ̀ ń gbé lọ́wọ́ àkú Olúyẹdùn àti Lábọ́sìdé nìkan nìbàdàn. Ṣé ogun tí Lákanlẹ̀ ń kó lọ, ṣé wọ́n ò tó ṣẹ́gun àbí ogun ò tó jẹ wọ́n?
Wọ́n yẹ kán ṣẹ́gun ní bàbá.
Kí lèdí tí wọ́n tó fi ṣẹ́gun?
Wọ́n ti pọ̀ sí ju ti tẹ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì ni Lákanlẹ̀ tó yẹ pé akíkanjú ọkùnrin tí máa ń kojú mọ́yẹ̀ bí mọ́yẹ̀ ṣe kàǹkà tó. Mo pé bó ṣe tún gbé kàǹkà ẹ̀ lọ́wọ́ ẹ̀ kán lè ṣẹ́gun báwọn bàbá.
Ọlámilẹ́kan, kíní kan bẹ́ẹ̀ tẹ́ ṣàkíyèsí, kápọ̀ kọ́ ni ẹ̀yìn lè fi lè ṣẹ́gun. Ọmọ ogun 1,000 lè ṣẹ́gun ọmọ ogun 10,000. Lákanlẹ̀ mọ̀ gbogbo táwọn ń lọ èyí táwọn ẹgbẹ́ ọ̀hún ṣe tìtágbára wọn ọ̀ká. Sóun lòun ó wàá ṣe, sóun lòun ó ṣe. Lákanlẹ̀ wá lo ọgbọ́n àtinúdá. Nígbà tí Lákanlẹ̀ tó ń dé ogun, ó wo gbogbo wọn lọ, inú bí wọn, inú bí Lákanlẹ̀ fún ìwò òmùgọ̀ àti ìrégbè àti ìlànà bẹ́ẹ̀ ṣe ń ṣe ètò ogun. Ó wo bo Olúyọ̀lé tẹ̀gbin tẹ̀gbin, àmọ́ ojú inú ló fi wò ó, kò fojú ìta wò ó. Ọwọ́ á ní wọ́n bò ń pe gbogbo ọmọ ogun jọ, kò sọ pé ẹ pe àwọn olórí ogun nìkan, ẹ pe gbogbo ọmọ ogun jọ. Nígbà wọn wá pe gbogbo ọmọ ogun jọ, Lákanlẹ̀ wá dúró, ọwọ́ ọ̀tún, ọwọ́ òsì, owó wájú orí tèrò sùn lọ. Ó ní tó mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọ ogun Ìbàdàn tẹ́ wá sógun Ìpẹ́rù, mo sì kí ẹ̀yin Ìjẹ̀bú náà pẹ̀lú. Olúyọ̀lé ọ̀kàrẹ̀ okú fọmọnìyàn ṣe. Olúyọ̀lé tó bà pé rádaràdá wọn ń ṣe lójú ogun. Ẹ̀kọ́ nù o, ẹ̀kọ́ nù o, ìwọ náà kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Olúyọ̀lé, mo mọ̀ pé o lè dógun jà, mo mọ̀ pé o lè dógun sẹ́, àmọ́ fẹ́ kèmí ọ̀gá rẹ Ọ̀tún Kakanfò kí wá gboríyìn ni. Kí n tó kù ńlé, mo yálé ẹnì kọ̀ọ̀kan ẹ̀yìn jagunjagun. Tí n bá rẹ́ nìkan, tí n bá rí i pé ìyàwó rẹ̀ ní pariwo, ọkọ òun ò gbúròó rẹ̀, ó ti máa sì lọ máa ní kí ni ọkọ rẹ̀ tó ṣe yí pé èyí tó gbé ránṣẹ́ sí mi lánàá rèé tó ní ń gbé fún ọ. Ìbíkúnlé dà, bàbá èmi rèé o. Ìbíkúnlé ọ̀kàrẹ̀ orí rẹ̀ ọ̀kàkè. Ìjọ mọ̀ pé ìyàwó rẹ̀ ti bímọ làǹtìlanti. Tí n bá lọ sẹ́yìn odi ìlú, tí n bá roko etílé kan àbí oko igbó ilé ni, igbó ilé ni oko tó ṣe yí pé a máa ń dá láàrin ìlú. Tí n bá ní àwọn ẹran bá fẹ́ máa wọbẹ̀, ta ló lóko? Wọ́n ní bẹ lẹ́yìn odi, ń bẹ lójú ogun ni, máa sì tún ṣe. Ẹ̀yin ọmọ ogun Ẹ̀gbá lásán là wà líle bájà kásẹ̀ wọn. Mo mọ̀ pé ẹ dá dúró dè mí ni pé ogun ńlá yìí tó ṣe pé orúkọ àwa tá a bá jẹ́ òní parẹ́ nínú ìtàn, ẹ dá dúró dè mí Lákanlẹ̀ ni. Ẹ̀yin ọmọ Ìbàdàn sẹ́jà bẹ́ẹ̀ níjà wọn láwọn ọjà gbogbo wọn ṣe pariwo múso múso bíi pé wọ́n ti ṣẹ́gun. Ariwo wọn wọ́n sì gbọ́ ní àgọ́gun Ẹ̀gbá. Ìgbà lọ́wọ́ ayé àwọn Ẹ̀gbá pé Lákanlẹ̀ ti wógun. Kí wọ́n lé táwọn Ẹ̀gbá wí? Ẹ̀gbá ni pé nígbà tá a bá pàdé pẹ̀lú àwa ti Lákanlẹ̀, igi tó bá sojú rẹ̀ yóò sojú.
Igi tó bá sojú rẹ̀.
Nígbà tá a bá pàdé àwa ti Lákanlẹ̀, igi tó bá sojú rẹ̀ yóò sojú. Pé wọ́n mọ̀ pé ogun ńlá ni. Lákànlẹ̀ sọ pé gbogbo ogun Ìbàdàn ni ọjà ńjọ́ náà, àwọn Ẹ̀gbá náà kó gbogbo jáde fẹ́ ṣe bẹ̀rẹ̀ nu. Ìlú ò bá ń ró gbàgbàgbàgbàgbàgbà lọ́tún lọ́sì. Báyìí nígbà ọ̀yá àwọn Ẹ̀gbá bẹ̀rẹ̀ sí ní fà sẹ́yìn. Nígbà ọ̀yá ẹ̀mí ń ṣòfò, àwọn Ẹ̀gbá ní ẹ má máa gbá àwọn òkú kúrò lójú ogun o, káwọn èèyàn má bàa rí. Mo kí ọ o, mo kí ọ bàbá mi Lúpọ̀n Olújìmí, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Báyìí ni ogun ṣe fọ́ fún àwọn Ẹ̀gbá ńgbà wọn ò lè mọ́wọ́ dúró dalẹ́.
Ẹni ká má máa
gbé kúrò lójú ogun, àwọn òbí náà bá ti ń rọ́ kọ́ máa palẹ̀ àwọn òkú mọ́ kúrò lójú ogun sọmọ kí Ìbàdàn má bàa mọ̀ pé
àwọn ń dín, àwọn ń fà.
Àwọn ń fà. So kí wọ́n sì mọ ráyè láti máa ti Ìbàdàn padà sẹ́yìn. Àmọ́ ńgbà Lákanlẹ̀ ní gbogbo ogun tuntun bẹ lẹ́yìn pátá ẹ̀rọ àgbá.
Gbogbo àwọn Ẹ̀gbá wọn fẹ̀yìn lẹ̀. Nígbà wọn wá di pé àwọn Ẹ̀gbá sá lọ tefétefé, ẹni Lákanlẹ̀ ẹsẹ̀ wà rárá tó wá dá. Gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀, ẹ̀mí tó bọ́ ní ogun náà lé ní 5,000.
5,000.
Bẹ́ẹ̀ ni, nǹkan burúkú lógun. Mo sì ń bọ̀ wá sógun Ìjàyè lẹ́ẹ̀kejì àtogun Kírìjì, Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́.
Àṣẹ Èdùmàrè, àṣẹ o.
Nígbà wáyá Lákanlẹ̀ wá wò ń wò ń wò pé ẹ́ ṣé àwọn èèyàn tó jáde nínú obìnrin ní ìpẹ́ẹ̀rẹ̀ ọmọ ogun lọ́wọ́ sọ pé bàbá, iṣẹ́ ọwọ́ yín náà ní irú eléyìí ọ̀sẹ̀lẹ̀ ìgbà tẹ́ ẹ wá. Ó ń gbé ìdáàmú fún Lákanlẹ̀. Lákanlẹ̀ ò lè sọ̀rọ̀, ó kú òun bẹ́ẹ̀ ni torí ẹ̀mí ṣòfò púpọ̀. Báyìí ni Lákanlẹ̀ ṣe ṣẹ́gun o ogun tí Ìbà Olúyọ̀lé àtàwọn ọmọ ogun yòókù ò ní sẹ́. Ìmọ̀ fi ń sọ fún wa láwọn àwọn ilé Ìbà Olúyọ̀lé ìwé tí wọ́n kọ tẹ́ ń pe pé Lákanlẹ̀ oní nǹkan ìṣòwò ogun ni, kì í ṣe jagunjagun. Àlọ́ lè yún. Kódà Ògúndípẹ̀ Abẹ́òkúta tá a ní pé alágbẹ̀dẹ ni, síbẹ̀ náà ìpẹ́ẹ̀rẹ̀ ọmọ ogun ló wà ni. Ààrẹ Látòòsà Àbàdàn tó àgbàwádó lórí tọ́jà ogun Kírìjì, ayé rẹ̀ lógún ti parẹ́. Akọ̀pẹ́ dẹ́mu ni, àmọ́ ọmọ ẹ̀ṣọ́ ni.
Ọmọ ẹ̀ṣọ́.
Ní ó ní.
Ẹ̀ṣọ́ tí ń sọ.
Ẹ̀ṣọ́, àwọn ẹ̀ṣọ́ Aláàfin Ọ̀yọ́, ìran ẹ̀ṣọ́ ni àwọn wọ́n máa ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹni ẹ̀wọ̀n mọ́kàn ẹ̀ṣọ́ kì í gbọ́fà lẹ́yìn, iwájú ni ẹ̀ṣọ́ ti ń gbọ́fà. Tí wọ́n bá lọ ojú ogun, tí wọ́n bá rí pé ọfà bá ẹ̀ṣọ́ kan lẹ́yìn, wọ́n sin bí èèyàn yẹpẹrẹ ni, wọn ò ní sí ṣe ẹ̀ṣọ́. Tó bá ṣe pọ́fà iwájú ló ti gba ọfà, wọn ó sọ̀rọ̀ ẹ̀ṣọ́ fún un, wọ́n dẹ̀ sí ń ṣe ẹ̀ṣọ́ torí pé ẹ̀ṣọ́ ò gbọ́dọ̀ ságun. Wọ́n dà gẹ́gẹ́ bí a lè pè ní àwọn bíi body guide. Ó rí pé àwọn Yorùbá, àwọn tí máa ń sọ ààrẹ, tí nǹkan kan bá ró gbà, wọ́n ti ṣùrùbọ ààrẹ, bí wọ́n gbé kúrò bẹ́ẹ̀, wọ́n dáàbò bo ni tí ó bá ba owó ẹ̀mí wọ́n máa ń san fúnrú wọn. Ọlámilẹ́kan, mo kí ọ o, Túndé ọmọ òòrùn ajẹ́lẹ̀, òun náà ti darapọ̀ mọ́ wa. Bí ó ṣe rí nù apá kẹta ìtàn Ìbà Olúyọ̀lé. Kí ló wáá ṣẹlẹ̀ lẹ́yìn ogun Ìpẹ́rù yìí? Lákànlẹ̀ lu àlùjó àti àlùjàre àti àlùsẹ́ olùwọ̀ Ìbàdàn. Àwọn Ìbàdàn gba Ìjẹ̀búlẹ̀ lọ́wọ́ àwọn Ẹ̀gbá. Òǹkàlùkù máa la wọn. Ìbàdàn máa la rẹ̀ lọ́dọ̀ àwọn Ìjẹ̀bú, Ìbàdàn máa la rẹ̀ lọ́dọ̀ àwọn Ẹ̀gbá, ó sì máa la rẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn Ifẹ̀. Ṣùgbọ́n ibẹ̀ náà ni kèéta ti bẹ̀rẹ̀ nínú Olúyọ̀lé sí Lákanlẹ̀.
Sábà pé Lákanlẹ̀ lọ ṣẹ́gun ogun tó wọn ò rí sẹ́, Lákanlẹ̀ lọ wá sẹ́.
Ibi tá a ti wá gbé ọ̀rọ̀ lọ́la nu. Ìbéèrè wo ló tó wá ní tó fẹ́ béèrè? Ká wá fojú òpó lẹ̀ fáwọn èèyàn tó bá fẹ́ béèrè béèrè náà. Ń fojú òpó lẹ̀ ní ìsìn fáwọn èèyàn tó fẹ́ béèrè. Ẹ jẹ́ òkèrọ àwọn tá a bá fẹ́ béèrè béèrè, òǹkẹ̀rọ tá a fi pè iná ní +234 +234 8032855888. Lẹ́ẹ̀kan sí, +234 +234 328 55888. Òjé òjé jẹ́ jẹ́ tán padà torí káwọn ẹ̀mọ́ bá mọ́ dà wá láàmú ló jẹ́ apá. Kìí ṣe tá à ń wò lójú ẹ̀ bẹ́ẹ̀ bá pè tá à ń wò lójú ẹ̀ kò ní í wọlé o. Ǹtẹ́ ẹ̀ fi pè wá iná ni a ti pè yẹn, ilé ẹ̀ fi pè wá wọlé sí orí ètò. Ẹ mọ̀ ń gbọ́ béèrè tó fẹ́ béèrè Ọlámilékan.
A máa gbọ́ pé
Ọ̀kàrẹ̀ Adékúnlé Délé Solú, òun náà ti darapọ̀ mọ́ wa.
Wọn á ní Ìbàdàn pé ẹ̀bá ọ̀dàn ni. Ẹ̀dá bó ló ti á di Ìbàdàn? Ìbàdàn tó pé ó bẹ́ẹ̀ ṣe ń sọ látàárọ̀, Ìbàdàn Ìbàdàn lẹ́ ń pè. Àwọn kan sì máa ń sọ fún wa pé bá lọ wá ni bí èsà lọ, a ní láti gbọ́ di òdodo ní àyìn pé ẹ̀bá ọ̀dàn bó ṣe wá di Ìbàdàn.
Ó ṣe ọ̀rọ̀ pọ̀ lórí èyún. Kódà mo pe bàbá mi Wándé Abímbọ́lá lórí ọ̀rọ̀ kí ni ìtumọ̀ Ìbàdàn. Pẹ̀lú ògo Ọlọ́run sórí yun tá bá ní ká tara bọ̀ yóò tún fẹ́ gbé wa lọ bùnmí. Àwọn kan ò gbà yí pé ẹ̀bá ọ̀dàn ló di Ìbàdàn, àwọn kan gbà pé bẹ́ẹ̀ ni, torí pé agbègbè ọ̀dàn níbi tí Ìbàdàn wà lóòótọ́. Agbègbè ọ̀dàn níbi tí Ìbàdàn wà lóòótọ́. Ẹnìkan ti ń pè, ẹ má bínú, ẹ má bínú, a mọ̀ pé ẹnìkan ẹ pè wá padà, ẹni tó ń pè ẹ pè wá padà. Òkèrò tẹ́ fi pè wá wọlé náà la fẹ́ tẹ̀ sí ojú móhùnmáwòrán o, tó gbé a lè ráyè pè, a lè ráyè pè wá, a lè pè wẹ́jẹ́ sáré tẹ̀.
Iná ìrùn tá a bá fẹ́ pè wá, ẹ já pè sórí +234 +234. Ẹnìkan ti ń pè ó, ẹ já wọ ẹni. Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Adékúnlé Délé Solú ló ń sọ̀rọ̀.
Láti bo lẹ ti ń pè?
Ẹ kó láwa ṣùgbọ́n ọmọdé délé níwájú Ìbàdàn.
No. Ẹ bá wa dá sétò.
Tó ẹ jọ ẹ agbọ́ ìtàn lákan rẹ̀ tẹ̀ sọ, ó dẹ̀ dùn mọ́ wa gan. Ṣùgbọ́n tẹ́ bá parí ẹ̀ tán, mo fẹ́ kẹ́ bá wa tún ìtàn lé wa yẹn sọ dáadáa. Ọ ní ẹ bá wa tún ìtàn yẹn sọ. Àwọn èèyàn lẹ́kọ̀ọ́ yìí ó ń já àwọn àríyànjiyàn lẹ̀ bẹ́ẹ̀ ni ẹ bá tún ìtàn yẹn sọ kí gbogbo ayé ó rí báyìí láì gbé ìgbà tí ń wo báyìí kan rí.
Délé Solú lójé.
Ẹ̀rí gbọ́.
Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, á rí i pé a máa ń sọ fún wa, ẹ jẹ́ káwa náà ó ṣe àtìlẹ́yìn tá a bá fẹ́ sọ ẹ ṣe pọ̀.
Ìfẹ́ sọ fún wa. Bá sọ̀rọ̀ yẹn.
Tá a bá fẹ́ sọ ìtàn ilé Délé Solú lójé, tá a bá fẹ́ sọ̀tàn ilé Délé Solú pẹ̀lú Ọọ̀ni tí ń bẹ ń bẹ̀, kódà mo ti parí ẹ̀, tó pé mo ti parí ẹ̀, mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi, bàbá Yusuf Délé Solú, olóyè Yusuf Délé Solú, mo dúpẹ́ ò, mo dúpẹ́ torí pé nínú àwọn tó bẹ̀rẹ̀ àtìlẹ́yìn fún àgbà tá a bẹ̀rẹ̀, bàbá yìí jẹ́ kan nínú wọn, mo sì máa lọ ọ̀dọ̀ wọn. Ibẹ̀ náà láti sọ̀tàn, láti fi Ọọ̀ni yẹn hàn wá, agboolé Délé Solú náà láti sọ ìtàn Délé Solú. Àwa náà lè ṣalátìlẹ́yìn, a lè ṣalátìlẹ́yìn. Ẹ bá tó fẹ́ pè o, ẹ bá fẹ́ pè, àǹfààní tó wà fún wa láti pè o. Òǹkà lọ tá ẹ fi pè wá sórí ètò ní +234 +234 328 55 888. Òun náà là ń wò ó, òun náà láti kọ́ òun ilẹ̀ á fi pè wá tàbá fẹ́ pè sórí ètò. Ọlámilékan nígbà tá à ń retí ìpè, so oníbèrè mi tó fẹ́ béèrè.
Mo ní dúnmí lórí nípa ti Mọ́yẹ̀ òun. Nígbà ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni pé ìtọ́ jẹ́ igbákejì Mọ́yẹ̀, ìwọ́n fi làṣà lásán pa ìbọn bá pé kò yẹ kí ìbọn bá wọn. Mọ́yẹ̀ gan-an, mo wò pé kò yẹ kán rí kì í bá wọn. Tẹ́lá ẹ sọ pé àwọn ọmọlẹ́yìn rẹ̀ náà gbàbọ̀dé fún.
Ó ṣe.
Ìwé èèyàn takuntakun bá wọn, mọ̀ pé kò yẹ kán rí mú, pé tó wá rí pa bá wọn.
Ẹ Yorùbá máa ń ní pé ikú ogun ní ń pa kíkanjú, ikú ìwẹ̀, ikú odò ní ń pa òmùwẹ̀ lódò. Gbogbo àwọn alágbára tá à ń sọ yìí, mo sì ń bọ̀ wá sọ irú ikú tí Mọ́yẹ̀ kú. Ń sọ ti Olúyọ̀lé, ń sọ ti Olúyẹdùn, ń sọ ti Ààrẹ Kúrúnmí Ìjàyè. Gbogbo àwọn sódò kẹ́yìn náà ń kọ́. Ẹbí kan láti sọ ẹ̀gẹ́ ń kọ́. Bọ́ ọba lóògùn ò lọ́jọ́ ò rí tọ́lọ́jọ́ ṣe. Ìbíkúnlé ń kọ́, Balógun Ìbíkúnlé bó ṣe lágbára tó, àdá tí wọ́n fẹ́ fi bẹ́ ajá lójú ogun tí wọ́n fẹ́ fi bọ Ògún ńlọ bá Ìbíkúnlé nítan. Tó bẹ́ẹ̀ bá fẹ́ pè wá sórí ètò òǹkẹ̀rọ tẹ́ fi pè wá náà nù +234 +234 328 55 888 láti ní ìbéèrè kan àbí ìmíì tẹ́ bá fẹ́ pè sórí ètò. Iná ní ẹnìkan náà tó ti bá wa tó kọ òun náà nu, òun náà là ń wò +234 +234. Ok, ó ti yé mi. Àfi kíní sí ẹsẹ̀ pọ̀, àfi ẹja àfi sí +234 80 328 55 888. Ẹsẹ̀ pọ̀, ẹsẹ̀ pọ̀, àti ríbi tí àṣìṣe wà ń bẹ̀. Àfi 80 sí ẹsẹ̀ pọ̀. Ọlámilẹ́kan, ẹsẹ̀ pọ̀, ẹsẹ̀ pọ̀, ẹ kú ìtanijí, ẹsẹ̀ pọ̀. Àti hàn àti gbá ti bí àti gbá ti bí nkú òun bẹ̀. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Olùkọ́ àgbẹ̀ kúrọ̀lẹ́.
Àwa nìyẹn o.
Ẹ kú ètò, à ń gbádùn yín o, à ń wò yín online báyìí ni o.
Ẹ ṣe, oníbo lẹ ti ń pè?
Láti Ìbàdàn ni o.
Orúkọ yín o?
Àkànó Kazeem.
Ọyẹ ẹ bá wa dá sétò.
Ẹ̀kálẹ́. Bó tẹ̀ yẹ pé àṣẹ̀bẹ̀ sí gbọ́ ètò ní àbá láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n abẹ́kẹ́ bá a sọ ìtàn Ààrẹ Látòòṣà.
Ìtàn Ààrẹ Látòòṣà. Ẹ ṣé pọ̀, lágbára Ọlọ́run ó wà lára àwọn ìtàn tá a sọ.
Ẹ ṣeun gan o.
Ẹ ṣé gan ni.
Gbádùn yín.
Ẹ ṣé pọ̀, ẹ̀já tó gbé pè yín o. Ẹ ló, ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Musa Murtala lè jọ
Láti orílẹ̀-èdè wo lẹ ti ń pè wá o?
Ireland.
Láti Ireland, tó bá wa dá sí ètò.
Bẹ́ẹ̀ ìbéèrè tó ní kẹfẹ́ béèrè ní wípé ẹ kú ètò Lágelú, Wọ́n ló ní orúkọ àpèjálẹ̀. Ẹ̀jọ̀ sẹ́ni sọ orúkọ àpèjálẹ̀ fún wa, àti pé ṣé kò bímọ síbàdàn ni, tó kó gbogbo ẹbí ẹ̀ padà ní, àti báwo la rí wọn ti jẹ́?
Lágelú àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ Lágelú ọ̀rọ̀ àpátamọ́jà ńlá pèjálẹ̀ rẹ̀, Lágelú ọ̀rọ̀ àpátamọ́jà. Ó sì ní ìdí tó kọ tí ilẹ̀ àlàjẹ rẹ̀ kọ̀ọ̀kan fi rí báwọn, torí pé ó pẹ́ nínú igbó náà fi ń pè lọ́rọ̀. Nígbà wọn bẹ̀rẹ̀ sí ní gbé súnmọ̀mí tí wọ́n yọ sí yẹn tí wọ́n ṣe bí iwin lóru la fi ń pè ní Lágelú.
Lórí ọlọ́mọ wá ń dé kọ́ àti ẹbí rẹ̀.
Ta ni?
Lórí ẹbí rẹ̀ kọ́, ṣé kò
Ẹbí Lágelú àtàwọn ọmọ.
Ẹ àwọn ìrandíran rẹ̀ wọ́n lọ sábẹ́kúta, wọ́n bá àwọn Ẹ̀gbá lọ sábẹ́kúta. Ẹ pé mo sọ fún wọn pé ìlú Ẹ̀gbá ni àwọn náà lọ. Àwọn wọn ní Lágelú ló ní Ìbàdàn. Nígbà táwọn àwọn alágbára gbà, wọ́n tẹ̀lé àwọn, wọ́n parapọ̀ mọ́ àwọn Ẹ̀gbá, wọ́n lọ sí Abẹ́òkúta gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀. Mo sọ fún wa yín pé láyé baálé yòó sílé Olúgbòde.
Ló ti wá kọ́.
Ẹ
Àwọn kan níbẹ̀ ló ti wá.
Ẹ ìpìlẹ̀nu kìí ṣe àwọn alágbára ọ̀bá Lágelú. Lágelú tó wá sí Ifẹ̀ káwọn alágbára tó wá gba Ìbàdàn, nǹkan bíi 800 years síra wọn ni gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe. Ìtàn Lágelú pẹ́ ju ìgbà táwọn àwọn ọmọ rẹ̀ ti jẹ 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 lẹ́yìn rẹ̀, àwọn ọmọ rẹ̀ tí ó jẹ lẹ́yìn rẹ̀ wọ́n ó lé lógún.
Òkè, so owó ọ̀lẹ́ ka sí ara àwọn bíi baálẹ̀ àbí nǹkan kan.
Irọ́ òkè Ìbàdàn tòní ò ní ṣe pẹ̀lú kí lorúkọ ẹ̀ pẹ̀lú Lágelú. Ìbàdàn àwọn jagunjagun ni. Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ifẹ̀, Ọ̀yọ́, Òwu, àwọn tó tẹ Ìbàdàn nu, ìran àwọn tẹ́ bá ń bẹ̀ lónìí tí wọ́n mọ tí wọ́n lọ sọ pé bíbáyìí làwọn ti wá, ìran wọn náà wọ́n sì ń joyè ń bẹ̀ dòní. Ẹ ṣe pọ̀ o.
Ẹ kú ètò sà, ká máa pè é padà.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni o. Ọlámilẹ́kan tó fáwọn tá a bá tó fẹ́ pè o, òǹkẹ̀rọ tá a fi pè wá iná ní +234 +234 X 0 3 2 8 5 5 8 8 8 8 mẹ́ta ló parí rẹ̀ ní tá a fi pè kúlù àná. Ọlámilẹ́kan sọ oníbèrè mi.
Ẹ ẹ tí ìbá tí ń bẹ̀rẹ̀, ẹ ti sọ nú ọ̀rọ̀ náà kọ́mọ̀dé àti wọn á tán ọ̀rọ̀ míì sọ náà ni bàbá.
Àti yànnà náà.
Ẹ ti yànnà náà
nínú tí ó wù ọ́ náà kó
láti ó ti tí mo kọ́ lẹ̀ ẹ ti yànnà náà ń bẹ kọ́mọ̀dé àti wọn á tún nǹkan míì sọ ni bàbá.
Ọlámilẹ́kan sórí ìtàn wa gbọgbọ́n kí mo lọ ṣe.
Ìtàn gbọgbọ́n.
Ó sì gba sùúrù torí wípé bí ìtàn ṣe dùn tó dáa tó, ìtàn lè wú nǹkan lẹ̀, ó lè wú ogun lẹ̀, ìtàn sì lè tún ìlú, ó sì lè tò ìlú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìtàn tá à ń sọ yìí, a gbọ́dọ̀ wá sọ nínú àlàáfíà kọ́ba àlè yáwọn èèyàn pé bàbá àwọn bàbá wa ṣe lo sáà tí wọ́n nu o, gbèsè lo sáà tí wọ́n nu, wọ́n bára wọn ṣọ̀rẹ́, wọ́n bára wọn ṣọ̀tá. Adékúnlé Délésolú, ẹ jẹ́ wò béèrè tí wọ́n fi ẹ ṣá, ṣé ẹ lè fún wa ní orúkọ méjì péré lára àwọn ọmọ Lágelú tó jẹ ní Ìbàdàn? Gẹ́gẹ́ bí ẹ ṣe wọ́n ní sáà lè fáwọn lórúkọ ọmọ méjì péré nínú àwọn ọmọ Lágelú ṣáájú káwọn akọni ó tó gbà. Eyín ni mò ń ṣe ìwádìí lọ́wọ́. Ó níbì kan tí mo fẹ́ lọ ní Abẹ́òkúta, mo fẹ́ ṣe ìwádìí mi lọ ọbẹ̀. Èmi ò tí ì mọ̀, èyí tèmi ò bá sì mọ̀, èmi olùkọ́ àgbà tí ì sì tí ì ṣèwádìí tó yanjú lórí ẹ̀ ní sọ pé mo mọ̀ láéláé. Àbáwọ̀ ẹ ṣé ànímọ̀ tàtàrí tá a bá ti ráwọn èèyàn tó fẹ́ pè, iná kan tiẹ̀ ti kú nínú iná tá à ń lò gan, iná kan ti kú, iná kan ti kú. Tó kó tó di pé mọ̀ ta àtàrẹ́ ní òní, ẹ ò jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn mi, kí n dúpẹ́ o, kí n dúpẹ́ o, pàápàá jùlọ ẹni tó ṣe onígbọ̀wọ́ abala ti òní tá a fi rí ètò náà ṣe. Àkọ́kọ́ o, àkọ́kọ́, ẹni tá à ń sọnù, ẹ jẹ́ káwa náà ó dìde fún ìdàgbàsókè àti ìlọsíwájú. Iná tá à ń lò nígbòsọ pé òní kékeré là ń lò, ìkan ti kú ń bẹ̀ ní ìsìn, ẹyọ kan tó kù tí àdọ̀rọ̀ máa dọ́gbọ́n sí ogun lóyè tí ń wò bélúbélú yìí. Ṣùgbọ́n ká má bàa dá wa lágara ni la ṣe gbé bọ́wọ́ eku ṣe mọ ní fífi ń bọ́jú. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájà Abímbọ́lá Davis. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ Mọ́gàjí Abíọ́dún Olúgbòde, Alhaji Teslim Abíọ́dún Olúgbòde, ìgbàgbé Lukman Olújìmí ní USA. Àwọn ni wọ́n so nígbọ̀wọ́ apá kìíní àti apá kejì. Àwọn táwọn bá fẹ́ sọ nígbọ̀wọ́ apá kẹta kábàá lè rí ṣe lọ́la, ẹ̀já kàn sí mi pẹ̀lú òǹkẹ̀rọ WhatsApp mi tí ẹ̀ ń wò ó, pèsè pé lórí tí àfíìtà náà ni. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ ọmọọba Yínká Sàǹdà àti ìyá mi Adébọ́lá Sàǹdà Ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ní ìgbàgbé Abíọ́dún Akéré o ní UK. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Mọ́gàjí Akéré, Alhaji Moshood Gbọ́lágadé Akéré, Mọ́gàjí ilé Akéré, mo dúpẹ́ o. Bákan náà, mo sì dúpẹ́ lọ́wọ́ Alhaji Abíọ́lá Ọlámbíwọn nínú Arúlógún, Mọ́gàjí Arúlógún ní ilẹ̀ Ìbàdàn. Ìgbàgbé Adéolú Adékọ́lá ní orílẹ̀-èdè Amẹ́ríkà, USA. Mo sì dúpẹ́ lọ́wọ́ Túndé ọmọ ọ̀run Ajẹ́lẹ̀ fún àtìlẹ́yìn gbogbo ìgbà ní UK. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Sulaiman Apẹ́lógún ní USA pẹ̀lú. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ ọmọ ọba Abímbọ́lá ní ìlú Belgium. Mo dúpẹ́ o, mo dúpẹ́ àtìlẹ́yìn. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi Alhaja Minat Aramide Ìbàdàn, Ìyálòde ilẹ̀ Ìbàdàn ní UK. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ ọmọ ọba Adéwálé Adétúnjì, ọmọ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní UK. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ ọba Olúwo tilẹ̀ Ìwó, ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlú one. Bákan náà, mo sì dúpẹ́ o lọ́wọ́ ọba Ahmed Makama Olówù Kúta. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Àtẹ̀yẹ èèyàn bẹ́ẹ̀ tó ṣe pé a lè dárúkọ nítorí pé ẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa. Ẹ ṣé o, ẹ ṣé o. Títí ìgbà tá a tún pàdé o, tá a tún pàdé lórí apá kẹrin ìtàn Ìbà Olúyọ̀lé. Èmi àmọ́ wípé ìjókòó onírọ̀lù wèrè pè láyè kó dúró títí ìgbà tá a tó pàdé. Ire o.